Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí. Ayé gbẹ̀ngbẹ̀, káàbọ̀ sórí ètò fún ti àsìkò yìí. Ẹ rí i pé ẹ wá fọkàn wájú orí mi báyìí, ẹ ń gbóná.
Tẹ bá fọ tẹ̀mí náà bá àwẹ̀ ń gbóná.
Ah, káti ẹ̀ pé táwọn ẹni sí ò dáa. Ẹ wò, ọlọ́mọ jẹ́ kí ká rí ọ̀rọ̀ tí ó jẹ́ pé bẹ́ẹ̀ bá ṣe ń gbèrú pé fẹ́ lọ bẹ̀rẹ̀ ètò báyìí, ọ̀rọ̀ yẹn wọ́n kàn tó fi distract débi pé
Aminatu ya Rabbi.
Débi pé ọ̀rọ̀ yẹn á distract yín débi pé ẹ̀ tiẹ̀ ní mọ́ tẹ́ fẹ́ ṣe mọ́.
Ẹ já gbà fún ẹ.
Ẹ wo, àfikún lọ́ọ́ ṣàṣàánú because ó lọ́ọ́ ṣàbá wa ṣẹ́gun ìjà, kó ṣàdá kókó bá wa ṣe because ọ fẹ́ wọ studio báyìí, ọ̀rọ̀ yẹn tó já wá gbì, ó dẹ̀ tó distract mi.
Amina. Àmín. Ṣe sọ fún mi lẹ́yìn ètò ààrẹ nìkan.
Kò ṣeé sọ, kò ṣe tó ṣe sọ fún yín, kò ṣe tó ṣe sọ. Ah, àwa dàbí pé ètò ṣe má ṣe ni ọ̀rọ̀ yẹn distract mi débi pé ẹ wo, àfikún lọ́ọ́ ṣàbà wá ṣe.
Táwọn apè yìí ní ìsìtò ajẹ́ kọ́rọ̀ distract yìí.
Ẹ wo, ẹ ṣàjà fọ̀rọ̀, ẹ já fọ̀rọ̀ lẹ̀, ẹ ṣàkàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ṣe ń sọ, ó ti ń distract mi gan báyìí.
Ẹ ó di á distract èèyàn, ẹ tó dẹ̀ ń ṣe òmò pé ń distract because ẹ máa wọn nǹkan mìíràn tó yẹ pé solution lè má sí fún sìn tí wọ́n dẹ̀ sọ pé ẹ bá wọn wá solution sí báyìí.
Kò tiẹ̀ sí, kò lè sí solution gba tẹ́ máa fẹ́ bẹ̀rẹ̀ tó ní.
Ṣé mo but onítọ̀hún ò bá yín rò bẹ́yìn ṣe ń rò pé kò sí solution.
Torí Olóyìnbó máa ń sọ wípé first thing first.
Because ayé gbẹ̀ngbẹ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Èmi ni Alhaji.
Ẹ mo kí fún ìgbà kejì, ẹ tún káàbọ̀ sórí ètò.
Èmi ni Alhaji, ohun yóò lókè.
Ẹ̀kọ́ lókè. Ọ̀rọ̀ yẹn worry mi gan.
Síbẹ̀ sẹ́sẹ̀ kí n sọ dénú yín.
Ní ti kíkì yẹn tiẹ̀ kíkí wá kíkí.
Ọ̀wá.
Kíkí dénú, kíkí dénú.
Ọ̀dà ọ̀dà.
Ẹ̀yin náà kí èmi náà pé mo káàbọ̀ sórí ètò.
Èmi kọ́ ẹ̀yin kọ́ lè ràn mí létí ẹtí ẹ pé mi máa ń kí yín.
Ọ̀, ìgbà míì náà wà tẹ́ ẹ̀ kí mi.
Ọ̀dà Alhaji Quadri Hamzat, ẹ káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn. Èmi nìyẹn. Èmi nìyẹn. Ẹ mọ̀ kí n jù torí ìfẹ́ kẹ́ ẹ tún gbé wọ bí ọ̀rọ̀ mọ́ẹ́mọ́ tẹ́ bá ti pẹ́ jù lórí ọ̀rọ̀.
Rárá, Mo ní Alhaji 50 Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe ti rí nǹkan. Mo ti wà òkè pẹ̀lú kíkí yín. Alo ti tó.
Alhaji old and new passport, ẹ káàbọ̀ sórí ètò.
Tèmi ṣe fẹ́ kẹ́ kí mi gbà mí, ìgbà míì kíkí yín máa ń ṣòro gbà. Tó a kí gbogbo àwọn ìyá wa pé wọ́n káàbọ̀ sí orí ètò ní gbogbo ibikíbi tí wọ́n ti ń gbọ́ wa.
A kí gbogbo wa.
Tó a kí lọ́lẹ̀ màmá o, a kí ìyá ẹgbẹ́ wa, a kí matron wa, a kí ginger, a kí ìyá rere, a dẹ̀ kí màmá olóyè rẹpẹtẹ. Àwọn kan náà ní orúkọ tuntun tí wọ́n ṣe fún wọn, alátìlẹ́yìn. Àwọn èèyàn míì rántí ẹ tó fún wọn lórúkọ yẹn jò ní. A kí lọ́lẹ̀ màmá pé wọ́n káàbọ̀ sí orí ètò, a kí ìyá ẹgbẹ́ wa pé wọ́n káàbọ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Ẹ̀yin náà tó káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Alhaji, kìkì tẹ̀ ń kí mi, fẹ́ mú nǹkan jáde o.
Ọmọ kan mi kàn kí yín bẹ́ẹ̀ ni.
Lónìí inú mi dùn.
Ọkàn mi kàn kí yín bẹ́ẹ̀ ni.
Inú mi dùn, mo sì mọ màá sì fẹ́ mi mórí hàn.
Mọ̀ pé bínú yín dẹ̀ ṣe wá dùn yẹn, inú tèmi náà dùn.
Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kínú wa ṣá máa dùn.
Bẹ́ẹ̀.
Ìyẹn làdúrà, àdúrà tá à ń gbà náà ni pé kínú wa máa dùn.
Bẹ́ẹ̀, mọ̀ pé kí n tó ṣínú, inú yóò dùn.
Ah, ah, ẹnu wulẹ̀ sí tẹ̀ wá bí jókòó sí. Akí senior prophetess Mama J pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọ́n káàbọ̀,
Bákan náà la kí Alhaja Daudu, ìyá àdínní wa, pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bákan náà, a kí Mrs Ọmọwá láti UK, a kí Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí bákan náà. Bákan náà la kí Mr Moses D1 láti France, a kí wọn pé wọ́n káàbọ̀. A kí Mọ́mí Quadri, ó kọ wọn kú màmá tí wọ́n ti ẹ ti rántí ìyá tí mo ní wọn fún wa lórúkọ wọn.
Mọ́mí Quadri, wọ́n ti mọ̀ náà.
Àyà mọ̀ kí wọ́n pa kí Mọ́mí Quadri nìyẹn, yẹn ni pé Quadri lọ́mọ wọn because Àròkọ tá a fẹ́ fi kí wọn, ṣùgbọ́n nígbà bá ti pè wọ́n ní Mọ́mí Quadri, á fi yẹn kí wọn.
Ìyàtọ̀ lọ mọ̀. tó sì mọ́ra wọn.
A kí ìyá àfin mọ̀ ní kàkí pẹ̀lú pé àná káàbọ̀, yíyá táyé ṣe, àkíyàn pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ni.
Ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
A kí ẹlẹ́gbàgbà. Ẹlẹ́gbàgbà, báwo ni output rédíò yẹn, ṣé ó ti yàtọ̀? A change àwọn kinní kan.
Létí tèmi gan yàtọ̀.
A fẹ́ mọ̀ bóyá ó ti yàtọ̀. Ó yàtọ̀ létí.
Létí tèmi gan yàtọ̀.
Ẹ̀hẹ̀n, ẹ jẹ́ á mọ̀, ẹlẹ́gbọ̀n àgbà, ẹ jẹ́ á wo bó ṣe rí, ṣé ó ti clear dáadáa ń sìn? Torí gbà tí ó bá clear, ẹlẹ́gbọ̀n àgbà ni wọ́n máa ń tètè kọ́kọ́ ń já wa sí. Ẹ ṣé Mọ́mí Quadri náà ń gbọ́ wa lọ́wọ́? Ẹ̀jọ̀ tẹ́ bá ń gbọ́ wa lọ́wọ́, ẹ̀jọ̀ ẹ bá wa wò, ṣó ti clear?
Òun kálukú ti claim mọ́ mi ti.
Ẹ mọ̀ pé Mọ́mí Quadri, ọmọ wọn jẹ́ Quadri.
Alájẹ àṣẹ ṣe níbi tá a bá dé yìí. Òun kálukú ti claim mọ́ mi rẹ̀ báyìí.
Ah, nígbà tá a rò kọ wọn títí títí, èyí tí mo kàn rántí ni pé ọmọ wọn kan jẹ́ Quadri.
Mo ló ti dà. Mo mọ̀ pé tí mọ́mí kọ́ńtì wà lórí rédíò, àwọn náà bá wa confirm ẹ̀ tó bá jẹ́ pé ó ti clear. Tó a kí gbogbo ẹ̀yin ìyá ẹlẹ́gbàá àgbà náà ti wọlé, Mr. Ayékòótọ́, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Tó ǹjẹ́ ká kí yín lọ́tún, ká kí yín lósì, ká kí gbogbo ibikíbi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa. Ìpè ètò yín, ètò wa, ẹ̀yin ará Nàìjíríà, tẹ́ bá ti ṣe tán lé ní ìyá ti ṣetán fún yín.
Àwa náà ti ṣe tán.
A mú ẹ̀bùn yín wá o. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ̀ jẹ́ ká cooperate gẹ́gẹ́ bá a ṣe sọ. Ṣe mọ̀ pé ká lè fún yín, òun náà ṣe fún wa.
Nígbà táwọn ò da yín láàmú,
ẹ mọ́ dá wà láàmú. Ẹ rí pé yẹn gangan ni logo yẹn. Ayé gbẹ̀ngbẹ̀ rántí logo ọdún tó kọjá. Àwa ò dá yín láàmú.
Kí ọlọ́tẹ̀ àwọn máa dà wá láàmú.
Ìdààmú gọ̀dọ̀ tiwa ló yẹ kó ti wá.
Bẹ́ẹ̀ ni, kí wàá tà wá ń dà yín láàmú.
Àdẹ̀dà yín láàmú, ẹ̀yin ló tún kù tẹ́ mọ̀ dà wá láàmú. Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pa ti dé.
Kí tó kí àwọn ará ilé, jẹ́ kí kọ́kọ́ kí àwa aláwẹ̀, àwa múmìnì àti múmìnì òdodo pé a kú àwẹ̀, a kú ògbẹ o.
Àwa Àbá wọn ibẹ̀ làwọn ni kọ́kàn yín lè balẹ̀.
a kú àti lọ. Kọ́kàn mi lè balẹ̀. Mo ṣe kí gbogbo wa pọ̀, aláàjì Àti àwa ẹlẹ́sìn onígbàgbọ́ àtàwa ẹlẹ́sìn mùmínì òdodo àti mùmínì òdodo pé a kú àwẹ̀, a kú àti lọ, ẹ̀mí wa yóò rẹ̀ jìn rẹ̀ láṣẹ Èdùmàrè.
Lẹ́bí aláwa. Àmín.
Nítorí mo ṣe wá láti mo ṣe ẹ rí i pé ohun mi ò jáde dáadáa.
Kọjọ́ jẹ jáde, ebi àìjáde rẹ̀ àbòsí ni.
Àwẹ̀ ń gbòmí aláàjì. Á kí gbogbo ilé o, á kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa o, á kí gbogbo wa pátápátá níbi kíbi tí a bá ti ń gbọ́ wa, yálà níbi iṣẹ́ ni, nínú ilé ni, àbí nírìn àjò, àbí kíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dá kí wáyé pé ẹ kú ìrọ̀lẹ́ látàpá àbí àtúntìdé sórí ètò yín, ètò wa, ètò Current Affairs. Orúkọ tèmi náà níbi ìwọlá àgbàjọ tèmi mọ̀ sí àyè bàbá kí wa o.
Adúpẹ́.
A kú oṣù tuntun, a kí wa pé a kú oṣù tuntun o.
Àwa nìyẹn.
oṣù ìdùnnú, Oṣù ayọ̀, oṣù ìgbéga, oṣù ìyanu ni yóò jẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè.
Oṣù àlùbáríkà.
Alhaji Quadri, happy new month. Ah, Alhaji, gbogbo ẹ̀rọ gbọ́ pé mo kí pé a kú oṣù tuntun.
Ìgbà tí mi mọ̀ pé kí àbòsí ni, ṣé wàá dá yín ló?
Ẹ ti wà dá ọ̀tẹ̀kẹ́ tó bóyá ó dé.
Ike òǹgbò ìbò ẹ jẹ́ àpolówó ọjà ká tó tẹ̀ wájú.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Iléeṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estates ló ní ẹ wá ralẹ̀ o.
Kẹjànfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ni o, ilé-iṣẹ́ Mọ́ Agro Finance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọn wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Éka by éka ni wọ́n ń ta ó. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tó tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti ta ní lọ́pọ̀ mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ́tọ́ lè fi lẹ́yìn yáwó nílé iṣẹ́ Mọ́ Agro Finance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fẹ́ǹsì yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú ilé-iṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road, nípínlẹ̀ Kogi. Mo Farms Estate àti Mo Agro Finance and Investment Limited kórèdà sílẹ̀. Mọ́ ẹ́.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ká máa hí náà ni. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Mo ń gbọ́ yín.
Wọ́n níbi tí à ń lọ kò jìnnà náà, àwọn ibi tí a kàn máa sọ̀rọ̀ bá òun ló yàtọ̀. Mo lérò pé ẹ gbọ́ nípa gbajúgbajà olórin Kìrìsìtẹ́nì, àbí ṣé Kìrìsìtẹ́nì náà lápè ìyẹn, Bùsọ́lá Òkè.
Kìrìsìtẹ́nì.
Bùsọ́lá Òkè, ìgbà tí ó jáde sórí social media tó dẹ̀ sunkún pé òun ní problem, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n pàtẹ́wọ́ fún jọ́nà lọ́hùn wípé ó tiẹ̀ jáde, ó fi ẹ̀dùn ọkàn rẹ̀ ó fi hàn, ọwọ́ tó ń dùn kò fi sínú aṣọ. Ìgbàgbọ́ àwọn èèyàn ni pé eléyìí máa jẹ́ kí àwọn èèyàn dìde ìrànlọ́wọ́ fún un. Ṣùgbọ́n nígbà tó yá, a wá rí i pé lẹ́yìn ìgbà tí ó jáde, àwọn tó ń sọ̀rọ̀ yẹn ní dáadáa, àwọn ò pọ̀ tó àwọn tó ń sọ ní búburú. Ibi tọ́rọ̀ yẹn ti kọ́kọ́ dùn àwọn èèyàn kan, wọ́n ní bó ṣe sọ pé everyday inú hòtẹ́ẹ̀lì òun sùn, hòtẹ́ẹ̀lì ₦55,000 everyday.
Ọmọ ọ̀tẹ́ dọ́là ni.
Wọ́n ní ṣé yẹn tó wá ń sùn hòtẹ́ẹ̀lì 55,000, ṣé o dẹ̀ ní problem nìyẹn? Wọ́n lẹ́yìn tó bá ní problem yẹn, bá ṣe ń sọ bó ṣe ń sọ yẹn o, wọ́n lẹ́yìn tó bá ní problem, nítorí yẹ káwọn gbọ́ ni pé à inú chọ́ọ̀chì mò ń sùn láti bí oṣù 6 o, tàbí à inú chọ́ọ̀chì ni mò ń gbé o.
Gbé o.
Wọ́n ní ṣùgbọ́n ó ní òun gbé hòtẹ́ẹ̀lì 55,000 every day, òun ti jẹ wọ́n lówó rẹpẹtẹ. Ẹ dákun, téèyàn bá wá ń gbé ní hòtẹ́ẹ̀lì lójoojúmọ́, ṣé kò ní jẹ wọ́n lówó ni? Ebi wọ́n máa ṣírò owó sí yẹn lọ́rùn náà ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ pọ̀ gan. Ibi tí mo wá lọ ń bẹ̀, ẹgbẹ́ kan bẹ̀ tán pè ní MC Murphy ní Abẹ́òkúta. Ẹgbẹ́ yẹn náà wá jáde, ọ̀pọ̀lọpọ̀ yẹn jáde gan o. Ìtàwọn yẹn wá ń sọ ṣẹ́gbẹ́ Bùsọ́lá Òkè òun lọ́kọrin ẹlẹ́yẹlé wọn bá ẹ lọ, àforí àfọrùn wọn bá ẹ lọ, ẹ ti mọ orin ẹlẹ́yẹlé yẹn.
Bẹ́ẹ̀ni.
So ọ̀pọ̀lọpọ̀ yẹn wá ń sọ pé ah, bó ṣe wá gbajúmọ̀ tó kò dẹ̀ wá sọ́gbọ̀n kankan tó tiẹ̀ lè dá pé ah, ṣé láti yẹjọ́ ètò tí ń rówó, kí ló ń fowó ṣe? Nínú ọ̀rọ̀ tẹ́ MC Murphy wá sọ, MC Murphy ní ẹni táwọn mọ̀ ní Bùsọ́lá Òkè, wọ́n ní kódà wọ́n máa ń sùn sílé àwọn. Wọ́n sọ débi wípé only fake life nígbà tó wà lọ́wọ́ ẹ̀. Wọ́n ní lójú tàwọn, wọ́n ní ó ti fẹ́ àwọn tí ò yẹ kó fẹ́. Wọ́n lẹ́ni táwọn mọ̀ dáadáa tí wọ́n wá sùn sílé àwọn dáadáa ni. Wọ́n ní so wọ́n ló wá ya àwọn lẹ́nu bó ṣe sunkún jáde pé ah, ní bó tiẹ̀ jẹ́ pé ẹ̀kọ́ ah, wọ́n dúró ẹ̀ bó ṣe tó nú ayé pé táìmù tó wà, báwo ló ṣe ṣe? Wọ́n ní tó wá dùn àwọn náà ni pé báwọn náà ṣe gbọ́ pé hotel 55,000 ló sún every day, ah, ó dẹ̀ ló ní problem. Ibi tí mò ń lọ yẹn, ibi hotel yẹn wá kọ́, àwọn tó ń sọ̀rọ̀ yẹn láì dáa wọ́n pọ̀. Ìwọ̀nba ẹ̀ ń tààrọ̀ pé bó ṣe sunkún jáde, wọ́n máa ràn lọ́wọ́. Lóòótọ́ àwọn tó láwọn fẹ́ ràn lọ́wọ́ náà wà ọ̀bẹ̀tì, ìwọ̀nba àwọn tó wá ń sọ ní dáadáa kékeré báyìí náà ni wọ́n. Arúbìnrin kan náà tó jáde tó sọ pé "Ah, ah, ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu, òun sùn sí òtẹ́, àwọ̀ rẹ ló ń dán báyìí, òtẹ́ ló dẹ̀ tó ń sùn sí, onílé tó gba ilé 1 million ni, ó ti jẹ́ wọ́n lówó ilé, inú òtẹ́ ló sùn sí báyìí, Uber ló ń chata káàkiri, gbogbo tó kó rárá tó sọ pé òun ṣe yìí, ó máa jẹ gbèsè náà ni, torí lòun jẹ gbèsè tó pọ̀ gan náà." Now Ibi tí mo wá fẹ́ lọ lórí ètò ni pé bí Bùsọ́lá Òkè ṣe sunkún jáde lórí íńtánẹ́ẹ̀tì póun nídìí ìrànlọ́wọ́, ṣé ẹ mọ̀ pé nǹkan tá a máa ń sọ ni pé ẹni tí nǹkan bá ń ṣe kó sọ̀rọ̀ jáde káwọn èèyàn lè mọ nǹkan tó ń ṣe, but àwa mọ reason tí ọ̀rọ̀ tiẹ̀ tí ò fi rí bẹ́ẹ̀. Kàkà kan ràn lọ́wọ́ lóòótọ́, àwọn tó náà fẹ́ ràn lọ́wọ́ kéékèèké wà o, but àwọn tó ń sọ pé n tó ṣe ò tọ̀nà, àwọn tó sọ pé ńgbà tí ó wà òkè wọ́n ló ti tẹ̀lé girigiri, àwọn yẹn ló wá pọ̀ náà wá ń sọ̀rọ̀ ẹ̀. Ibi táwa fẹ́ lọ ni pé ṣé ó ti jẹ̀bi bó ṣe pariwo jáde tó ló sọ pé ńgbà tó ti dé góńgóri ẹ̀mí òun ó ní ló jẹ́ kó ń pariwo jáde? Ṣá máa wá lè sọ pé ariwo tó pa jáde yẹn ó ti jẹ̀bi ni àbí báwo? Torí àwọn èèyàn ò pity rẹ̀, àwọn tó pity ẹ̀ kí kódà àwọn tó ń blame presenter tó interview rẹ̀ pé ah, ìwọ náà wẹ́n tó jókòó wájú ẹ̀, wọ́n ló ti fàsìkò kan ṣe wòlíì rí lórí íńtánẹ́ẹ̀tì. MC Murphy níbọn ṣe ni pé ó ti ń jíṣẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, wọ́n náà rò pé ah, wọ́n dàbí pé wọ́n ti mú ọmọbìnrin yìí o. Àwọn tiẹ̀ sọ pé ta lọ́sẹ̀, ta lọ kọlù irú ẹ̀ bó ṣe rí Bùsọ́lá Òkè, ah ah, ẹlẹ́yẹlé wọn bá ẹ lọ àforí, ah ah, ó mọ bó ní ẹsẹ̀ tó nú ayé. Wọ́n ní bó ti àjẹ́ físà ìlú kékeré kò tí a sí lọ́wọ́ ẹ̀ tó ti ra fẹ̀yìn lẹ̀kọ́ ra lọ mọ́ ṣiṣẹ́ ń bì kan pé ah, wọ́n ló yà wọ́n lẹ́nu. So àwọn èèyàn wá pọ̀ tí wọ́n àtàkẹ́ pé ó ti wà òkè, pé ń gbòde wà òkè, wọ́n ní ìwà ìrẹ̀lẹ̀ ò sí fún un. Wọ́n nígbà tó wà òkè, fake life ló ń live, especially ẹ̀gbọ́n tán pè MC Murphy yẹn, àwọn tẹnumọ́rọ̀ yẹn. Wọ́n ní bọ́n ṣe wà wọ́n náà ti ní problem kan rí. Wọ́n ní téèyàn bá ń ṣe mistake, olúwa yìí náà máa ń mọ̀. Wọ́n nígbà kan àwọn ń lo Range Rover kékeré kan. Wọ́n nígbà ọ̀yà àwọn dẹ́rìí pé ibi Range Rover làwọn ayé ti fẹ́ mú àwọn, wọ́n làwọn tà dànù ni. Wọ́n nítorí pé tán bá ti jáde bọ́jà kòtò kínkínní pì, mọ́tò ọ̀tàkù ni. Àwọn tó Range Rover ó tutù, àwọn mẹkáníìkì bolo. Nígbà tán di pé mọ́tò yẹn náà fẹ́ fi mú àwọn, wọ́n láwọn, wọ́n nígbà yẹn ni bàbá kan èmi náà fẹ́ ra Range o. Wọ́n ní tán máa kọ́ńtà wọn ni pé èmi náà fẹ́ ta Range o, àwọn fẹ́ ta tọ̀dọ̀ tàwọn ni.
Àwọn lẹ́bọ̀ sẹ́yìn máa ń sí àwọn.
Now, sísọ̀rọ̀ tí Bùkọ́lá Òkè tó sọ̀rọ̀ jáde táwọn èèyàn dẹ̀ sọ pé ó dáa bó ṣe ṣe, but àwọn tó ń bu àwọn ní ẹ pọ̀ jù. Ṣé yẹn ò ní discourage àwọn èèyàn mi pé kán mọ́ jáde mọ́ báyìí?
Bóyá ńgbà tí wọ́n bá parí ọ̀rọ̀ tèmi, màá wo category tẹ́ fèmí náà sí, bóyá àwọn tí wọ́n bù ni àbáwọn tí wọ́n yìn.
Ah, ọ̀ya, ẹja wo nǹkan tó wà ń bẹ̀.
Ẹ ṣe, Alájì. Mo lérò pé mo gbọ́ nígbà tí Pasuma náà dá sí ọ̀rọ̀ yẹn, mo gbọ́ àlàyé Pasuma.
Ah, Pasuma náà dá sí.
Pasuma náà dá sí ọ̀rọ̀ yẹn. Pasuma pé wọlé sí orí program mi láti interview, ó dá ẹnìkan ṣe kì í ṣe ti Bíọ́lá.
Ó yé mi, ó ti ṣe kan tẹ́lẹ̀.
After ìyẹn, mo gbọ́ tí Pasuma dá sí bọ́, ó gbóhùn Pasuma jáde. Pasuma sọ wípé Bùsọ́lá Òkè ẹ̀ tó mọ̀ dáadáa ni, àwọn jọ gbéṣẹ́ fún Báyọ̀wá Films nígbà kan náà ni.
Àwọn jọ ṣiṣẹ́ fún Báyọ̀wá.
Bẹ́ẹ̀ ni, pé àwọn lè ka bí record mẹ́ta mẹ́rin táwọn ti ṣe lọ́dọ̀ Báyọ̀wá. Ọ̀dà ọ̀dà. Pasuma wa sọ̀rọ̀ kan tí ẹni tí ò bá digest ọ̀rọ̀ yẹn dáadáa, wọ́n á kàn rí i pé Paso ń sọ tapa àti ẹni bọ̀. Ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ tí Pasuma sọ wípé èèyàn lè ṣe record kan kó ti bẹ̀ là.
Ìyẹn Pasuma ló sọ yẹn.
Pasuma ló sọ.
Ok, ó lè yẹn lè ṣe record kan kó ti bẹ̀ là.
Bẹ́ẹ̀ ni, wípé àwọn máa sìn torí Pasuma sọ débi pé báwọn ṣe ń ṣe bí àwọn ní gospel ṣe ń ṣe agreement ó yàtọ̀ sí báwọn àwọn ní fújì ṣe ń ṣe agreement. Ìyẹn ò kì í ṣòro orí afẹ́fẹ́, òun kálukú mọ̀ bó ṣe ń ṣe agreement ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí Paso ń gbìyànjú láti sọ ni pé CD lè tà ń gbà mí kó lórí yẹn mọ̀ lówó lọ́wọ́.
CD dẹ̀ lè tà.
CD ẹ̀dẹ̀ popular dẹ̀ ń tà, ṣùgbọ́n lórí ẹni wàá mọ̀ bí ó ṣe máa gba show tóun fi máa pawó sápò.
Kò ní wo bí CD tó ń tà yẹn.
Tó ń tà yẹn.
Àmọ́ tó bá lọ jókòó tí pé ó ń tà, Kó máa fi yẹn lé show nígboro.
show lòun ò máa lé. Torí wọ́n á máa pé kó kí ẹni wá kọrin yẹn jáde fáwọn. Àwọn àlàyé tí Paso ń ṣe nìyẹn. So orí ọ̀rọ̀ Paso mo ti fẹ́ mọ́rọ̀ mi jáde yìí pé Tá a bá wo Pàṣọ náà nígbà tí Bùkọ́lá Ẹlẹ́yẹlé ń gbéṣẹ́ tó ń gbéṣẹ́ fún Báyọ̀wá ń gbà yẹn, Pàṣọ náà ò tí ì blow.
Àtọ́ rárá rárá, gbogbo àwọn Amẹ́ríkánà ó yẹ bá mi jíjó mi lásọ̀ lásọ̀ lórí èso.
Pàṣọ náà ò tí ì blow.
Báyọ̀wá náà làwọn náà ṣe fún.
Ó wá jẹ́ ká rí i pé bó kálukú bá ṣe bẹ̀rẹ̀ life ńgbà yẹn náà ni ó bá rẹ̀ dì sí. Ṣé bá ṣe ń gbọ́ Pasuma dì sí? Nínú ọ̀tẹ̀ ẹ̀mú jáde pé MC Murphy sọ pé fake life tí Bùsọ́lá Òkè ń lò, ká láwọn náà ti build life láti gbà yẹn, gbogbo tó ń ṣẹlẹ̀ yóò ní í ṣẹlẹ̀.
Tọ́dẹ́m sí mo fi ní ọmọ wa sùn sí lè tòun.
Èmi ò ní parọ́ tẹ̀yìn Alájẹ.
Ọlẹ́ tán àjọ lẹ̀ pọ̀ dáadáa ni.
Interview tí wọ́n ṣe pẹ̀lú Talk to Biola tí wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀, èmi ò support ẹ̀.
Ẹ̀ẹ́n, ṣípẹ́ yìí náà support ọ̀rọ̀ yẹn?
Èmi ò support rárá, Alájì.
Ah, ah.
Nítorí pé kí ni, ọ̀nà méjì ni màá dorí ọ̀rọ̀ mi kọ, Alájì. Alákọ̀ọ́kọ́, màá kọ́kọ́ dorí ọ̀rọ̀ mi kọ ọ̀dọ̀ Bíọ́lá. Màá dorí ọ̀rọ̀ mi kọ ọ̀dọ̀ Bíọ́lá.
Ok, obìnrin kan náà wà tí kí Bíọ́lá ló dojú ọ̀rọ̀ kọ.
Màá kọ́ dorí ojú ọ̀rọ̀ mi kọ ọ̀dọ̀ Bíọ́lá. Èyí tí màá fi ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ jẹ́ kọ́kọ́ fi Alhaji Quadri ṣe example. Bóyá tiẹ̀ fún mi ló ti máa fi ṣe example owó àwẹ̀. Àìmọye àwọn tó jẹ́ wípé ẹ̀ ń ṣe, ẹ̀ ń fún ní donation through àwọn tí wọ́n ń fún yín nípa tẹ́ ẹ̀ rí wọn rí.
Ah, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Owó àwẹ̀ wọn ní kẹ́ ẹ pín. Ebe nìkan pè wọlé pé Alhaji, oúnjẹ sàrí mo gbé síwájú ilé jẹ ẹni à kí ló dé olówó ilé.
Nǹkan àwẹ̀ láde ń pín.
Ẹ tẹ́ ẹ sì ń bá ẹ tá à ń bá sọ̀rọ̀ yìí, àrírí ó pupa, ó dúdú ní Bẹ́ẹ̀ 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 lọ tẹ́ ẹ ti ṣe fún lórí rédíò yìí.
ó kúrú ga ni.
Kí wọ́n padà sórí ọ̀rọ̀ ẹ̀ Talk to Biola. Èèyàn mélòó ló ti fi platform ẹ̀ help rí? Àìmọye àwọn èèyàn tí yà ń jẹ ní Nàìjíríà, oúnjẹ àárọ̀ gan wọn àti ìmọ̀ àtàjẹ kó tó di pé wọ́n jẹ tọ̀sán.
Wọ́n dẹ̀ wá ló máa ń help àwọn èèyàn tó bá sunkún lọ sọ́dọ̀ rẹ̀ bí àwọn òṣèré nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Ibi tí mò ń bọ̀rọ̀ mi lọ náà nìyẹn. Ó ṣe jóṣèré, ó ṣeré, ó ṣeré ni ṣóṣèré ni ìyà ń jẹ ni. Nígbà táwọn òṣèré lówó lọ́wọ́, kí ni wọ́n fi life wọn ṣe?
Ah, ẹlòmíì dẹ̀ ti lówó lọ́wọ́ rí lóòótọ́ o.
Nígbà táwọn òṣèré ní owó lọ́wọ́, báwo ni wọ́n ṣe lo life wọn? Mo ṣe wá jẹ́ pé nígbà tí ò bá sí, ẹ wà gbé wá sórí platform yìí, àwọn ra wẹ́ẹ̀bẹ̀ sáwọn èèyàn pé kán ràn wọ́n lọ́wọ́. Kí ló dé tẹ́ ẹ̀ lo platform láti ra wẹ́ẹ̀bẹ̀ sáwọn tó wà tí yà ń jẹ, tí wọ́n rí tààrọ̀ jẹ, tí wọ́n rí tọ̀sán jẹ? Kí ló dé tí Bíọ́lá ò ṣe lo platform ẹ̀ láti fi ní káwọn èèyàn contribute fún láti lọ pín oúnjẹ fáwọn èèyàn, láti lọ pín nǹkan nínú àwẹ̀ fáwọn èèyàn? Ó ṣe jẹ́ pé òṣèré lẹ́ẹ̀mọ́ gbé wáyé pé òṣèré ní problem, kí wọ́n ràn lọ́wọ́. Ǹjẹ́ àìmọye òṣèré tí wọ́n ti ń ràn lọ́wọ́, Aláàjì? Àìmọye òṣèré tó ti ń ràn lọ́wọ́ lórí platform gbogbo wọn. Àwọn òṣèré tẹ̀lé tó ń ràn lọ́wọ́ ẹ̀, ebí àwọn ti ń fún wọn ra CD wọn, ra fídíò wọn, ra fídíò cassette tó ra CD wọn, ra gbogbo ẹ̀. Báwo náà ṣe lùgbà wọn? Tọ́wọ́ tí wọ́n tètè lùgbà tán, ẹ̀tọ́ àmọ́ra wọ́n bẹ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n ràn wọ́n lọ́wọ́. Ṣé Bíọ́lá àti àwọn yòókù ẹ̀ bẹ́ẹ̀ ṣe lo platform láti ran àwọn orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́? Ṣé mo àwọn èyí tí à ń jẹ Nàìjíríà? Aráwọ̀ èèyàn nílùú òkèèrè tí wọ́n tó yẹ pé tó bá ti wálé, láì wálé gan, wọ́n máa fowó ránṣẹ́ sílé pé ẹ bá mi lọ sí ibà, ẹ bá mi fáwọn èèyàn lówó. Kí làwọn wọn fi platform tí wọ́n ṣe? Òṣèré nìkan làwọn fi ràn lọ́wọ́. Ó dẹ̀ ṣúọ̀ wípé tábà rèé owó tán fún ẹ̀ tán gbé wá sí àwọn náà gbà tí wọ́n ń bẹ̀. Èmi rí bí ẹ wọ́n ṣe business ni, wọ́n touch life àwọn èèyàn pẹ̀lú program tó ń ṣe. Ebó ní bọ́ọ̀ kan tó trend recently, Alhaji, tó ń kó ike, ọmọ ìkéré ó ń kó ike tí bọ́ọ̀ kan lọ bá.
Ṣe tó jẹ́ Tyler bí nǹkan.
Tyler.
Èmi náà rí i pé.
Kí ló dé tí fídíò ẹ touch àwọn èèyàn? Irú àwọn tó yẹ ká máa fi page platform wọn ràn lọ́wọ́ nìyẹn. Àwọn ọmọ tí yà ń jẹ tó dẹ̀ ní future tí wọ́n rí nǹkan mú lọ sẹ́nu. Kì í wá ṣe àwọn tá ti lògbà rí. Torí ẹ̀ mo ṣe lo Pasuma pé ebi Pasuma náà wà lọ́dọ̀ Báyọ̀ wá ń gbà yẹn. Pasuma dẹ̀ ṣì ń jẹ́ Pasuma dì sí i. Táwọn kéwọ́n dìbẹ̀ táwọn ló gbọ́ wọn dáadáa ni máa ní máa gbọ́ wọn mọ́ ní sí Aláàjì. Àwọn King Sunny Adé, Tí wọ́n ti ń bẹ nínú owó, wọ́n ti ń kọrin kí Bùkọ́lá Ẹlẹ́yẹlé tó bẹ̀rẹ̀, wọ́n dẹ̀ ṣe yẹn exist the scene, wọ́n ṣe plan life wọn ni. Báwo lè yóò ṣe máa gbé hotel ₦55,000 lálálẹ́ tó ń sùn tó ń jí? Àwọn kan wà Nàìjíríà tó jẹ́ pé tẹ́ bá ń fún ọ ní 20,000 gan, wọ́n máa ṣàdúrà fún yín ni. Ẹnìkan dẹ̀ ń sùn hotel ₦55,000, ó ń gbé Uber kiri, ó dẹ̀ pàrọ̀ jáde pé ìyà ń jẹ òun, ìyà ò jẹ́ wà Alájí o.
Ah, òun dẹ̀ níyà ń jẹun gidi mọ̀ ni o. Ẹ rí pé bú ẹkún ni.
Àwọn Alájí, àwọn orí ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wo interview yẹn, interview tí wọ́n plan ni, tàbá ti ṣe báyìí, ẹ ṣe báyìí, torí ẹ tó ń sun hotel ₦55,000, Alájí ò ní bú sẹ́kún o.
Ó dẹ̀ ló máa ń gbé Uber lọ sí gbogbo àwọn ibi tó máa ń lọ.
Ó náà mò ń sọ, Alájí, ẹ tó ń sun hotel ₦55,000 tí ò lè mú mòlù ẹ̀, tí ò lè mú bọ́ọ̀sì, tó dẹ̀ tún gbé Uber kiri, olówó ni.
Bẹ́ẹ̀ obìnrin tó sọ pé Obìnrin kan tó jáde tó sọ pé òun mọ̀ pé wọ́n ti mọ̀ pé téèyàn bá ti sunkún, àwọn èèyàn máa pity.
Ó wá owó kún owó ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé obìnrin yẹn, ṣé pé ọ̀rọ̀ wà ní ọ̀rọ̀ tó ń sọ nìyẹn?
Ọ̀rọ̀ gidi ni, 100%.
Wọ́n láwọn òṣèré ń sìn ti di pé tó bá sàtìlẹ́ wá sunkún.
Tọ́jà Wá sunkún lórí péjì jáde pé ẹ ràn lọ́wọ́, àwọn èèyàn jáde ràn lọ́wọ́. Kí ló ti àwọn ẹ̀yin tẹ́ ẹ ní agbo péjì yìí, kí ló tẹ́ ẹ lò láti fi ran àwọn èèyàn lọ́wọ́ Nàìjíríà tí wọ́n ìṣòṣèré míwàá àwọn òṣèré ẹgbẹ́ yín àti wo movie wọn, àwọn yẹn ra CD wọn, wọ́n ra fídíò cassette wọn nígbà tó ń jẹ́ ìgbà tó wà ní ojú ọpọ́n. Oṣù ajẹ́ pé àti ìṣòro bàdélé àti àgbẹ̀ wa pé káyọ̀ tó máa fún ràn wọ́n lọ́wọ́. Àwọn mélòó ẹ mélòó ni Bíọ́lá lọ sórí street rí pé àwọn báyìí o, iṣẹ́ báyìí náà ṣe, ó kù díẹ̀ káàtó fún wọn, ẹ jáde ìdìdì ìrànlọ́wọ́ fún wọn.
So ṣé pé
Community mélòó ni Bíọ́lá ti lọ rí àti àwọn yòókù ẹ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe láti lọ sí community kọ̀ọ̀kan pé àwọn mélòó lẹ ti fi ràn lọ́wọ́, pé community church yìí o, ó kù díẹ̀ káàtó, ẹ já ràn wọ́n lọ́wọ́. Community mosque yìí, ó kù díẹ̀ káàtó, ẹ já ràn wọ́n lọ́wọ́. Oko kan ni mo ti ń bọ̀ yìí o, village kan táwọn kan mo ti ń bọ̀ yìí, àwọn kan tá a bá níbẹ̀, ó kù díẹ̀ káàtó fún, ẹ já ràn wọ́n lọ́wọ́. Mélòó mélòó náà ti ṣe? Ó ṣáájẹ́ pé àwọn olórin tó yẹ pé wọ́n ti lùgbà wọn àti òṣèré wọn á tún wá padà wáyé pé káwọn ràn wọ́n lọ́wọ́, àmọ́ sunkún, àwọn èèyàn á máa dáwọ́.
But àwọn èèyàn wá rí ní pé bó ṣe ń ran àwọn òṣèré lọ́wọ́ ẹ̀ pé at least ó ṣe tó dáa.
Aláàjì, lọ́dọ̀ tèmi kò ṣe ń tó dáa. Ní ọ̀dọ̀ tèmi kò ṣe ń tó dáa. Ó ṣe jẹ́ pé àwọn òṣèré nìkan ló fi platform ẹ̀ ràn lọ́wọ́. Ṣáwọn òṣèré nìyà ń jẹ́ Nàìjíríà ni? Ìyà ò jẹ́ dé òṣèré, ìyà ò jẹ́ wọ́n. Fake life ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń live.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ̀rọ̀ sí Bùsọ́lá Òkè yẹn, ìgbà tó tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, kódà mò ń rò pé kí ni rísì tó fi ń bú obìnrin yìí ná.
Fake life lọ́pọ̀lọpọ̀ wọ́n ń live, Aláàjì. Ẹ̀yin náà wo nǹkan tí wọ́n kà kalẹ̀ náà, èèyàn ń sun hotel ₦55,000.
Ìtàwọn èèyàn sá tẹnu tẹ tẹnu mọ́ ìlànà èèyàn náà tẹnu mọ́.
Kọ́mọ̀tì ẹ̀ ṣe kankan mímọ̀ tẹ́pọ̀ hòtẹ́ẹ̀lì ń sùn, kó wá padà sẹ́pọ̀ oúnjẹ gbèsè. Ó ti ní míìsì bí kẹ́kọ̀ọ́ òun san ní tí ó bá ní míìsì, kò ní lọ sùn hotel ₦55,000, Aláàjì.
Ó dẹ̀ lóun ti wà bẹ́ẹ̀ ti pẹ́.
Ṣé gbogbo bó ṣe popular tó, àwa rẹ nìkan tó lè jarun pálù pé à tẹ̀lé adẹ́ràn lọ́wọ́ ẹ pé máa bọ̀ lọ́dọ̀ mi? Ó mì pé má tó wọ́ wà lọ́wọ́ wọn, wọn àgbègbè sí ayé tó dáa, Aláàjì. Nígbà tí orúkọ ẹ̀ náà ń jáde tó náà ń blow, ta ló fi tú life mélòó lòun náà touch? Àwọn kan bẹ́ẹ̀ ló yẹ ká béèrè. Life mélòó lòun náà touch? Àwọn kan bẹ́ẹ̀ ló yẹ ká béèrè. Ó ṣe jẹ́ pé ńgbà tí ó wá ṣàfẹ́rẹ́ fún wọn yìí, wọn wà rẹ́ni súnlù, wọn rẹ́ni kọlù pé à káàtẹ́rẹ́ sọ pé à ìgbà tí ìyá ìwà ń bẹ o, ó ṣe nǹkan báyìí, màá dìde fún un. Ó ṣe jẹ́ pé kò sí á jẹ́ pé ìwọ ọwọ́ wọn ni ò dáa. Kí ló dé táwọn ò pọ́n mi dìgbà ẹ̀rùn? Àwọn ṣe tìrò bẹ́ẹ̀ kí bá ṣe máa rí lọ nìyẹn, torí pé tó bá jẹ́ pé ọ̀dọ̀ Báyọ̀ wá ni ò dáa, ṣebí pásítọ̀ náà gbéṣẹ́ lọ bẹ́ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń kọ̀ǹdẹ́mù ẹkún tó sun yẹn, torí ẹ̀ ni àwọn èèyàn ṣe ní ká gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò.
Ọ̀pọ̀lọpọ̀ gbéṣẹ́ lọ́dọ̀ Báyọ̀ wá, tí Báyọ̀ wò bá dáa, a ṣe ń gbórúkọ àwọn kan dì sí tó yẹ pé àwọn náà gbéṣẹ́ fún Báyọ̀ wá ń gbà yẹn. Ó ṣe wá jẹ́ pé Bùsọ̀lá Ẹlẹ́yẹlé nìkan ni. Alájẹ mi ò bá ìdí ẹkún àṣọya ẹ̀sùnkún ẹkún tó sun yẹn, wọ́n stage ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé èèyàn tó máa ń ṣèyí ẹkún ni?
Àwọn máa ń stage, alájò. Ẹ wá, tẹ bá ti ń sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ káyọ̀ wá emotionally, tẹ bá lè sọ ẹkún kẹ sọ ẹkún. Wọ́n stage ẹ̀ ni.
Torí ẹ tó ń sun hotel 55,000 ni wọ́n á mọ sọ ẹkún ta aláàjì. Torí ẹ tó wá sun hotel 55,000, aláàjì, package tó wà nù yóò jẹ tàárọ̀, bóyá yóò tún lọ fún massage nǹkan nù ẹ̀. Àwọn kan iwájú ta náà ń sùn, aláàjì, àwọn family kan nu single room náà ń sùn. Ṣé wọ́n rìnà ra àwọn yẹn pé ẹja lọ bẹ̀ wọ́n, ẹja ràn wọ́n lọ́wọ́? Bó ṣe rí lọ́kàn tèmi sàlájì, kọ́ ló ń gbà fún mi tán, lọ́n dáríjì mi, mi ì lè help Bùsọ́lá Òkè pẹ̀lú ẹ tó ń sun hotel ₦55,000.
Mo rí pé táwọn yẹn tẹnu mọ́ ni, kódà Bukky Jesse gan sọ pé àà Pé ọlẹ́yìn yẹn rí ni pé ẹni tó ń sunú tẹ ojoojúmọ́ pé
Mi ì lè ṣe. Màá dà yà lọ ọ̀tá láwọn tó jókòó létí títì tí wọ́n ń tọrọ jẹ́ kí ẹ̀rọ fún wọn pé Ọlọ́run ṣàánú àwọn èèyàn, kì í ṣe tó ń sun hotel 55,000 tó ń gbé Uber kiri.
ó ní kò bá tiẹ̀
No, tá a bá fẹ́ ṣoore, ẹ jẹ́ ká ṣoore tọ́lọ́run ó tẹ̀wọ́ gbà. Ẹ jẹ́ ká máa ṣoore tọ́lọ́run ó yọ́nú sí. Kì í ṣe pé ká máa ṣoore ṣíárì mi. Oore ṣíárì mi lọ́pọ̀lọpọ̀ ń ṣe Nàìjíríà làjì. Oore ṣíárì mi, oore táwa ń ṣe níbí pé káwọn yẹn fi mọ̀ wípé owó tẹ́ ẹ fún wa à ń pín fáwọn èèyàn o ní nǹkan táwa ń ṣe níbí. Oore táwọn yẹn ń ṣe, oore ṣíárì mi ní pé ẹ péjì tèmi náà kẹ́ mọ̀ wípé àgbẹ̀ nìkan wá oyè ẹja ràn lọ́wọ́. Oore ṣíárì mi nìyẹn.
Káàtì wá fi Bíọ́lá tó gbé wá sílẹ̀, ṣé pé ó túmọ̀ sí pé ìgbésẹ̀ Bùsọ́lá Òkè yẹn, ẹ̀yin náà ò fi gbàrà fọwọ́ sí?
Aláàjì, mi ò fi wá fọwọ́ sí i.
Torí àwọn yìí sáà ń sọ̀rọ̀ rẹ̀, oníkálukú sáà ń condemn ẹ̀, mo rò pé mo wo fídíò kan náà báyẹn, ẹ̀rù bà mí nígbà gbogbo.
Torí pé tẹ bá gbọ́ interview Pasuma, ẹ tó bá rò inú jinlẹ̀ dáadáa pẹ̀lú ọ̀rọ̀ tí Pasuma sọ pé àwọn jọ wà ń bẹ̀ ni, àwọn dẹ̀ ṣe record bíi mẹ́ta bíi mẹ́rin, so kí wàá ní àwọn fìgbà tí wọ́n ṣe ń gbà yẹn.
Ẹja gbọ́ díẹ̀ mi rí ọ̀rọ̀ náà.
Ẹni tó ń parọ́, wàá ti mẹ́ni tó kàn jẹ́ pé kàn fẹ́ wá lo platform ẹ.
Wọ́n máa sọ pé gbà ló nígbà ń lò báwo làwọn ṣe lè gbà
Give you an instance. In my church, me maybe other church o, Mountain of Fire. Tó o bá fẹ́ give testimony, we all know that you need to go to team. So o lè gbé testimony wèrè kan kó o kàn form rọ́ kan lórí pé nígbà tí mo wá lọ, mo wá pàdé ejò kan lójú ọ̀nà, mo ṣe pariwo Jésù, ejò yẹn kàn ṣe kí ni, ó kàn fly away ni.
Ẹni náà bá Bíọ́lá sọ̀rọ̀.
Wọ́n á ti mọ̀ wípé ó ṣì èrè. So àwọn ò ní gbọ́rù testimony ràdàràdà bẹ́ẹ̀ yẹn. So wọ́n á kọ́kọ́ kó o tó gorí pulpit lọ, ló máa wíwìkú wí tó máa kó ìdọ̀tí àti ìtìjú bá ìránṣẹ́ Ọlọ́run, olùṣọ́ àgùntàn church wọn. Àwọn team àkọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀, "Madam, ẹ̀hẹ́, ó yẹ sọ testimony yìí fún wa." Tó o bá ti sọ, ibẹ̀ yẹn làwọn á ti mọ ibi tó o ti parọ́, wọ́n á ti mọ ibi tó o ti sòótọ́.
Bẹ́ẹ̀ni.
Kó má dàbí èèyàn kan tí mo gbọ́ lórí TikTok tó ní pé ṣe ló lọ give testimony ní church. Nígbà tó máa rojọ́ lọ, ó ti waste time àwọn ẹni ẹlẹ́mọ̀, àwọn tó máa tún pẹ́ lórí testimony yẹn. Ìgbà tó máa rojọ́ títí títí tí ṣe náà discover wípé àlá ló ńlá. Ṣàgbọ́n bá àwọn team ti kọ́kọ́ gbọ́ story ẹ̀, àwọn ti tètè mọ̀ pé òkè àlá ni, kò rí lè ṣe pé báyà iṣẹ́ ìyanu kan tó ṣẹlẹ̀. You understand? Tó o bá ti gbọ́rọ̀ ẹnu wọn, you as a brilliant young woman, wàá ti mọ ẹni tó ń parọ́, wàá ti mọ ẹni tó kàn jẹ́ pé kàn fẹ́ wá lo platform ẹ láti gather unnecessary empathy nítorí owó. Because make it make sense to me, tí Bùsọ̀lá ṣe máa wá sọ fáwa pé ẹ̀hún òrówó ilé 1.5 million san, fine. Àwọn náà sọ, and for those people that are saying ilé 1.5 million pọ̀, ilé 1.5 million pọ̀, gbogbo alamọ̀ pé lé wọn. Bẹ́ẹ̀ ni, gbogbo alamọ̀ pé lé wọn. Just that tíyẹn bá ti bá rẹ̀ ní situation kan, you will begin to cut your coat according to the material available material.
to your size, òótọ́ ni.
Tó bá jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ 6 yards orí gbẹ̀mùgbẹ̀mù, wàá yọ six pieces, wàá yọ gbogbo flare, wàá yọ gbogbo ẹ̀. Tó bá ti mọ̀ pé kò sáyè six pieces, three pieces, 3 yards péré ló rà, wàá manage ẹ̀, wọ́n á bẹ́ ẹran á mú style wá, wọ́n á ṣe kí ni, wọ́n á snatch ẹ̀, 3 yards ẹ̀ máa tó. So tó bá ti bára ẹni situation kan, wàá ṣe kí ni, wàá jókòó, wàá re-strategize, because me understand bí èèyàn ṣe máa bọ́ síta tó máa sọ fáwọn ayé pé you are sleeping in an hotel that's worth ₦55,000 per night. Lẹ́sùn ká sùn ká yájú báyìí ká jí sáyé, and you expect people that are sleeping tó jẹ́ pẹ́ lómi face me and slap you tó ń gbé lásán Pọtí ló máa lọ fi dá.
Single room.
Ọ̀rọ̀ yín àti tóbìnrin ìfẹ́ jọra wọn, torí mo rò pé kí ni rísì tọ́pọ̀lọpọ̀ yẹn ṣe ń torí àwọn ìṣàn blé bóyá hòtẹ́ẹ̀ tó wá fi sí pé òun sun 55,000 every day yẹn, bóyá ìlú wa bá nǹkan jẹ́, torí ẹlòmíì sọ pé wọ́n ní bó ṣe rí yẹn, kó wá sọ pé Ǹjẹ́ ní pé bó ṣe rí inú church lòún sùn, wọ́n ní ṣé wọ́n ní kó máa straight. Wọ́n ní bọ̀ tó ní wọ́n ní wá dàbí àti ọ̀gá téèyàn jọ̀gá tó wá ń pe àwọn ọmọọṣẹ́ pé kí wọ́n máa fún un ní nǹkan pé ah, ó sì tún sùn ní hotel ₦55,000 up till now. Ah, ó wà òkè náà nìyẹn.
Alhaji, tó bá tẹ̀ ń sun ní hotel 55,000 tẹ́lẹ̀, ká tẹ̀ gbà pé ó ń sùn, bí nǹkan bá ṣe ń lọ tẹ̀wé pé à kì í ṣe bí owó ṣe ń wọ́n tẹ́lẹ̀ ló ṣe ń wá. Bẹ́ẹ̀ bá sun yàrá bẹ́ẹ̀ tó bá tó jẹ́ 20,000, ìyẹn ò ní kẹ́ ẹ̀ sùn kẹ́ ẹ̀ mọ́ jì. Bẹ́ẹ̀ fọ́ bá jẹ yẹn, ẹ fi parapara. Bẹ́ẹ̀ bá sun hòtẹ́ẹ̀lì yàrá ₦20,000, mi rò bó ti burú jù pé ká sùn ká jí, 55,000 bẹ́ẹ̀ ń lọ lójoojúmọ́ lẹ́nu pé ká sùn ká jí. Aláàjì, gbogbo náà ni ó ṣẹlẹ̀ sí i kéèyàn bá ìrànlọ́wọ́ lọ síbì kan, bóyá tó lọ bá ìdúró ẹ̀ gan lásán, á kọ́kọ́ calculate tó wọ̀ sọ̀rùn títí dẹ́sẹ̀ àwọn àmúrú irú ìrànlọ́wọ́ tó bá wà. Ẹ wo bí ọ̀rọ̀ tẹ́ni sọ, cut your coat according to your size ni. Ìgbà tẹ́ wá jáde tẹ́ ń tọrọ, àwọn kan sunu single room, alájò, ọkọ àtìyàwó àtàwọn ọmọ tẹ́lẹ̀ manage ara wọn bẹ́ẹ̀. Tí Bùsọ́lá Ẹlẹ́yẹlé bá rí i pé nǹkan ti dàrú, pé kò rí bó ṣe rí tẹ́lẹ̀, ẹ tún bẹ̀rẹ̀ ni. Ẹ máa tún bẹ̀rẹ̀, ẹ ní máa gbé bẹ́ẹ̀ ṣe ń gbé tẹ́lẹ̀ mọ́, ẹ tún bẹ̀rẹ̀ ni. Ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé Bùsọ́lá Ẹlẹ́yẹlé kò lè padà pé àṣìbò tó wá fẹ́ bẹ̀rẹ̀. Ẹ wá solicit yẹ pé ẹ ṣì fẹ́ máa gbé big life living lọ, kò possible. Ìwọ tó bá ti ń gbé big life living tẹ́lẹ̀, tí nǹkan bá dẹ̀ ti rí bó ṣe rí, wàá tún re-strategize ara ẹ̀ nì, wàá tún bẹ̀rẹ̀ ní. Bóyá òde tẹ́ ẹ máa ń lọ, tẹ́ ẹ máa ń wọṣọ 500,000, 300,000, ẹ jókòó pé kò níbi tẹ́ ẹ bá dé, kò sóde mọ́ nísìn, ẹ fẹ́ rí plan life. Nǹkan tó ń ṣẹlẹ̀ tá a sọ pa Bùsọ́lá Ẹlẹ́yẹlé, ó ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ obìnrin bẹ́ẹ̀ tó jẹ́ pé rí wọn ta wọ́n múra tán, ṣùgbọ́n within them kò sí nǹkan kan, kòròfo ni wọ́n, fake life ni. Fake life, fake life ni. Mo mọ̀ pé òun kò ti máa regret pé kí n dẹ̀mọ̀ kí n má jáde kí n sọ wípé hotel 55,000.
Hotel yẹn ló ba ọ̀rọ̀ jẹ́. Meanwhile, bí nǹkan tẹ́ ẹ sọ, mi nǹkan fẹ́ bílí pé bóyá plan kìíní ni.
Alhaji, ọkọ àtìyàwó àtọmọ bíi mẹ́ta mẹ́rin tán sunu single room, wọn àná 20,000 lójúmọ́ o.
Ah, ojúmọ́ kẹ́ bí màá sunu single room.
Kátó sọ pé èèyàn ń sùn kò kàn jí, 55,000 ti lọ. Ẹni tó bá ẹni tí Ọlọ́run bá ná ẹ̀tọ́ náwó sí, ó lè ràn wọ́n lọ́wọ́ o, ṣùgbọ́n kì í ṣe irú ìrànlọ́wọ́ báyìí ló yẹ ká máa raise fáwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ wà Nàìjíríà ti yá à ń jẹ tá a lè fi platform wa ràn lọ́wọ́ ju Bùsọ́lá Ẹlẹ́yẹlé lọ.
Torí ẹ̀ mo sọ pé reason táwọn èèyàn fi condemn irú kinní yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ wà bẹ́ẹ̀.
Ó ní òye mi torí àwọn èèyàn sọ̀rọ̀ tó ṣáà ń condemn ẹ̀ oríṣiríṣi.
Ọ̀pọ̀lọpọ̀ wà tá a lè fowó ràn lọ́wọ́, kì í ṣe tó ń sun kásùn kájí 5 5 50 lọ 55,000 lájì ó ti lọ. Kò dẹ̀ kan òtẹ́ bóyá ń sun bẹ̀ lójoojúmọ́, owó yẹn á pé. So ẹ tó ń sọ pé òun jẹ gbèsè sótẹ́, ó ti ní míìsì bì kan ni. So àwọn èèyàn ká máa dá owó fẹ́ntẹ́ sùn ní òtẹ́ conveniently pẹ̀lú nínú ọyẹ́. Ẹ̀dí expect ẹ̀ tó ń sùn single room, tó ń manage rẹ̀ pé yóò dá, yóò dá, kó wá do nítorí kó wá ẹ̀kún yín. A rí olówó mi tó ń gbé duplex ga alájì tó ń gbé lára, ṣùgbọ́n tí kò rọ, tí kò dánmọ́rán fún, tó náà ń fún nǹkan pọ̀ láti jẹ́ kó dáa.
Ìkan tó lélẹ̀.
Bùsọ́lá ń wálé mi, Bùsọ́lá ń sunlé mi. Ti ṣe bí wòlíì, mo mọ̀ pé problem ti. Bí mo ṣe ti kú ò, tí mo kúrò ní ẹ̀kọ́ ni o, Bùsọ́lá ń wálé mi, Bùsọ́lá ń sunlé mi.
Àwọn ní mo wá sunlé ìyẹn tí.
Bùsọ́lá ṣe máa padà wá máa sunkún nígbà tí ò sick. Ìgbà tí Bùsọ́lá ti bẹ̀rẹ̀ sí tó ti bẹ̀rẹ̀ sí ṣe bí wòlíì, mo mọ̀ pé problem ti wà. Ìgbà tí Bùsọ́lá ti bẹ̀rẹ̀ sí jíṣẹ́ lórí ibi, mo ti mọ̀ pé issue ti wà. And most people, your focus, wàá máa bọ̀ látẹ̀tẹ̀. Now let me tell you, wàá máa bọ̀ látẹ̀tẹ̀, kò sí ohun tó strong kó wá ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, kó kówó wọn padà sẹ́dẹ̀, kó kọ́lé sẹ́dẹ̀.
Abẹ́òkúta ni wọ́n ti mọ̀ mi. Abẹ́òkúta ni mo ti bẹ̀rẹ̀ sí jẹ́ MC Murphy. Abẹ́òkúta ni mo kọ́lé sí. Abẹ́òkúta mo ní farm sí. Abẹ́òkúta ni mo ní resort center sí. Bí o tiẹ̀ tí ì peak, tí mi ò tí ì parí ẹ̀, mo mọ̀ pé mò ń ṣe nǹkan lọ.
Àbí ìtàn pè ní ìgbìyànjú nìyẹn.
Kì í ṣe rọ́. Ọlọ́run má jẹ́ ká pàdé
Iye celebrity náà ni pé tó bá ní nǹkan, tó bá rí nǹkan fi jó nǹkan.
Kankan mo ní mo fẹ́ tà á, mo sì lè gba, ó kéré jù máa gba 100 million tó máa ní cash rèé. Mi ì láago àbí mi ò ní chain? Sorry, chain ni mi ò ní. Mo láago, aago tó work, tó yẹ pé tẹ bá ta ẹyọ kan, báwo ló ṣe fẹ́ mọ̀ pé nǹkan kan wà lọ́wọ́ mi? Ẹ ní kó sí wàhálà ayé.
Ọba Jídára lọ́lọ́run.
Bùsọ́lá, you have live large, o live large ju ohun tí ò yẹ kó o ṣe ló ṣe òun.
That is it.
Result ẹ̀ rèé.
Ibẹ̀ ni Promise wọn pé àwọn máa fún wọn ní ilẹ̀.
Ó ní result ẹ̀ rèé.
Result ohun tí o ṣe.
Ilé báyìí o, ẹ̀gbọ́n kan tó ń sọ.
O mess owó ọwọ́ ẹ̀ ni o mess ẹ̀.
Iléeṣẹ́ yín ò ní
Àwọn tó ráwọn láwọn mọ̀gbà tó wà lọ, wọ́n ló mẹ́sì owó tó wà lọ.
Mess owó ọwọ́ ẹ̀, o ná tán.
Iléeṣẹ́ yín náà ò ní jóná bí bẹ́ẹ̀ tí
Wọ́n ló ná tán.
O fẹ́ àwọn tí ò yẹ kó o fẹ́, wọ́n ti fẹ́ ẹ tán, ẹ̀yin obìnrin ọlọ́wọ́.
Àsọtọ̀ ọ̀rọ̀ ẹ̀gbọ́n ipò.
Asọtọ́kọ̀ alájì.
Lóòótọ́.
Ẹni tó bá ti rí yàn tán.
Ẹ̀bọn sọ àná náà jọ máa ń sùn sínú ilé ni.
Yóò sọ wọ́n tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ ni.
Wọ́n ní wọ́n ti fẹ́ tán, wọ́n láwọn tí ò yẹ kó fẹ́, ó ti fẹ́ wọn tán, wọ́n náà ti fẹ́ tán, kò kú kankan mọ́.
Kì í ṣe pé bàjẹ́, wọ́n tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ ni alájì. Kì í ṣe pé torí tiwọn ní ẹnìkan, torí àwọn yòókù kékeré pé kí wọ́n fi kọ́gbọ́n ni. Nígbà tẹ́ ẹ̀ ń jẹ́ orúkọ tó wà lọ́wọ́ yín, kí ilẹ̀ fi jó, kí ilẹ̀ fi jó nígbà tó wà lọ́wọ́ yín tẹ́ ẹ̀ ń jẹ́ orúkọ, irú life wo lẹ fi live? Bùsọ́lá Ẹlẹ́yẹlé, life èèyàn mélòó ló tọ́ọ̀ṣì nígbà tó owó wà lọ́wọ́ ẹ̀?
Wọ́n ní ọ̀rọ̀ tán ibi tán parí ọ̀rọ̀ sí yẹn.
Ejò kì í ṣejú rẹ̀ lọ, aláàjì.
Ibi tán parí ọ̀rọ̀ sí yẹn.
Ẹ bá ti ṣejú rẹ̀ lọ bí tí ó bá rẹ̀, òun gún mọ regret pé ibi tó mú dẹ̀ bára òun. Èèyàn kì í ṣejú rẹ̀ èèyàn lọ. Olórin kan fi kọ́ ní ká ṣe ohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì, níwọ̀n níwọ̀n ni ọ̀rọ̀ ayé gbà. Ká ṣe ohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì. Ètò àbàtẹ̀ ń sọ látọ̀ọ̀kan, ẹni tó súnmọ́ tó sùn tí Bùsọ́lá Ẹlẹ́yẹlé sùn ọ̀dọ̀ ẹ̀, ebó ni wọ́n tún sọ yìí.
Wọ́n ló live large, wọ́n ló ba owó jẹ́ pé gbà tó owó wà ń bẹ̀.
Tí wọ́n bá tẹ̀ live large kẹ́ pẹ̀lú ìtàn tiẹ̀ sọ jáde, wọ́n sun hotel ₦55,000 per night.
Ó tó fẹnu kó bára ẹ̀ sí ni, ó fẹnu kó bára ẹ̀.
15 wà, 20 wà.
Àti sójú òpó lẹ́nìkan náà sọ̀rọ̀ tẹ̀sán yẹn pé alẹ́ nìkan sọ pé ebi Christian ni ọ pé kápò sunkún pé inú church mò ń sọ.
Alhaji Ògbómọ̀ṣọ́ tá a lọ, Hotel tí wọ́n gbà fún wa tí mo ọyẹ́ tutù nínú yẹn, ó dẹ̀ tóbi 12,000 ni mo ní what?
Wọ́n ní kíákíá.
Wọ́n tún ló wọ́n gan ipe 12,000, wọ́n tún fún 15 wà, mo ní rárá, gold kọ́ la wá wà bí.
Àti sójú òpó lẹ̀ wò ẹ̀yìn ara lé tí ẹ bá nìkan tí ẹ fẹ́ dá sí lórí ọ̀rọ̀ yẹn.
Ṣé mo lè wá bá yín Alhaji pé Alhaji ẹ̀jọ̀ bó ṣe rí nǹkan le gan o?
Ẹ kúrò lẹ́ Alájì.
Nínú ọ̀rọ̀ mi kọ́ sọ pé Alhaji, hòtẹ́ẹ̀lì tó rẹ̀ ń sùn, hòtẹ́ẹ̀lì 55,000 ni mò ń sùn mọ́jú lójoojúmọ́.
Ẹ mà káàbọ̀.
Ṣé ẹ ràn mí lọ́wọ́ ni?
Wọlé torí mo fún kó máa ó máa há díẹ̀ lé ni.
Báwo ni output yẹn, ṣé ó ti clear?
Mo sọ fún yín, mo ní 100. 100, ó clear 100.
Ok, tó ọ̀rọ̀ rẹ o.
Alhaji, mo kí yín o, akú Ramadan náà. Ayé bọ̀bọ̀, mo kí ẹ̀yin náà o.
Àkú òǹgbẹ o. Àkú òǹgbẹ, àkú àti lọ.
Akú àìmí ti ṣírun láti fọ̀.
Ah, ok.
Mi ò lè gbàdé sísì yẹn. Mi ò
Ọlọ́run yóò rorò.
Gbàbí o. So Alhaji, mo kí yín, kú gbìyànjú ayé, mo kí ẹ̀yin náà, mo dẹ̀ kí DJ Babji, mo kí gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa, mother general, mother of the nation, ìyá rere, mo kí yín o, ẹ ṣé o, ẹ ṣé, ẹ kú gbogbo gbà wa o, ẹ kú ọjọ́ gbogbo wa o, ẹ ṣé o. Ẹ òkè òkè lè á máa lọ, ẹ ní jábọ́ láyé o, ẹ ní mọ̀kòrò, ẹ ní mọ̀nira o, ẹ ní bára yín fọwọ́ tì o.
Àmín o.
Ẹ dàgbà, ẹ dògbò, ẹ ní fọjọ́ lọ́jọ́ lọ. Mo dẹ̀ kí ìyá àfúwa náà, mo ní kàkí pẹ̀lú, mo kí yín o, ìyá táyé ṣe girama àfin, ìyá mi dáadáa, mo kí ẹ̀yin náà. Ìyá Èkìtì, mo kí yín. Yányán one, yányán two, mo kí yín o. Ìyálòde, mo kí yín. San, mo kí ẹ̀yin náà o. Senior Prophetess Mama J àti Mama Kinaland, mo kí ẹ̀yin náà, ẹ ṣé gan o, àdúpẹ́ o. Mo kí gbogbo àwọn ìyá wa, everybody lápapọ̀, mo kí everybody. Jagun Samaja, mo kí everybody. Ṣẹ́rí Alhaji, topic dẹ́gbẹ́ ara ní ọ̀sán yìí, ah, inú mi dùn gan, ẹ̀ á mọ bí inú mi ṣe dùn tó, inú mi dùn gan. Ṣẹ́rí submission tèmi, Lórí ọ̀rọ̀ yẹn, nígbà tí ó kọ́kọ́ jáde fún interview Bíọ́lá yẹn, ìbọn kọ́ wò kí bóyá èmi ni perception mi yàtọ̀, bóyá èmi ni mi ò ronú dáadáa. But later mo wá rí i pé àwọn èèyàn náà, same way tí mo ṣe rò ní púpọ̀ náà àwọn èèyàn náà ń rò. Nígbà tí lady kọ́kọ́ jáde tó sọ pé Bùsọ́lá Ẹlẹ́yẹlé ó ń sun hotel 55,000 per night, ó dẹ̀ ń gbé Uber káàkiri. Ẹ mọ̀, mo kọ́kọ́ rọ̀rọ̀ ẹ bí àsọdùn. Mo wá padà lọ, mo lọ download interview Bísọ́lá yẹn àti Bùsọ́lá Ẹlẹ́yẹlé. To my surprise, Bùsọ́lá Ẹlẹ́yẹlé sọ, ó sọ, kì í ṣe pé bóyá ẹnìkan ló interpret ọ̀rọ̀ yẹn, òun fúnra rẹ̀ sọ wípé ibi tí mo ti kọ́kọ́ wò pé gẹ́ẹ̀ yóò mọ nǹkan tó ń ṣe nìyẹn o. Ó sọ fúnra rẹ̀ pé nígbà tó máa travel lọ sí US, through ọ̀rẹ́ ẹ̀ kan ló ṣe lọ. Ó dẹ̀ lọ nílọ pé ìwọ àtàwọn ọmọ ẹ, bóyá ọmọ méjì àbí mẹ́ta, I don't know, but children ló pè é, jọ travel. Meanwhile, ọmọ ìyá ẹ, ọmọ bàbá ẹ tó jábúrò ẹ méjì, ó wà ní US. Ẹ̀gbọ́n ẹ tó jàkọ́bí ọkùnrin, ó wà ní US. Ìyá ẹ òun náà, that moment, àwọn ẹ̀gbọ́n àtàwọn ẹ ti gbé ẹ lọ sí US. Now you o fẹ́ travel lọ US, o wá lọ through friend. Ẹ máa wọ̀rọ̀ yẹn o. Now when you get to US, ẹni tó wá tí ipasẹ̀ ẹ lọ, ó wá ń pè kó wá pick ẹ, kò wá gbé kọ̀. Ó wá wà frustrated, ó wá pe ẹnìkan náà tó jẹ́ ọ̀rẹ́ ẹ ní Nàìjíríà, ní same US yẹn, wá sọ fún ẹ pé òun wà Nàìjíríà at this moment. Ìyẹn ló wá bá ẹ pé ẹni yẹn, kẹ́ni yẹn tó wá pick ẹ. Nígbà tó wá délé ẹni yẹn, according to bó ṣe ń sọ fún ẹ Bísọ́lá Bíbíọ́lá dẹ̀ ni wípé body language tẹ́ni yẹn fún òun, òun rí pé òun ò wà welcome ilé yẹn. Ìgbà yẹn ló wá ṣẹ̀ṣẹ̀ contact àwọn family ẹ ní US tó ẹ̀ṣẹ̀ wá kó ara ẹ̀ àtọmọ ẹ lọ sọ́dọ̀ àwọn family ẹ̀. Ẹ wo orú èèyàn tó jẹ́ yẹn. Ṣé tó bá yẹ pé òun gan tó jẹ́ èèyàn tó wúlò láyé ara ẹ̀, ṣé bó ṣe rìnrìn àjò ẹ lọ sí US, bó ṣe yẹ kó rìn, ṣé bẹ́ẹ̀ ló ṣe rìn? Ìyẹn àkọ́kọ́.
Kò wúlò fẹ́ bí Kò wúlò fẹ́ bí.
Now, ẹlẹ́ẹ̀kejì, èèyàn ẹbí márùn àbí mẹ́rin wà ní US, kò sí bó ṣe lè wọ́ọ̀sì tó, a máa rí kan àbí méjì ní wọ́n jẹ́ pé bóyá lórí monthly basis wọ́n á ṣàṣì máa fún ẹ ní bí àbí wàásù wàásù lóṣooṣù.
Òun contact
Tó bá yẹ pé ẹni tí fake life ò ti wọ̀ lẹ́wù, tó bá yẹ pé ẹni tó jẹ́ pé kó yẹ máa live large láì tí tó nǹkan ò ti wọ̀ lẹ́wù, ṣérú ẹ̀ ló yẹ kó pariwo síta, aláàjì, pẹ̀lú gbogbo status ẹlẹ́yìn? Kì í ṣe pé bóyá èèyàn kan ló interpret ẹ̀ tó ń sọ jáde o, òun fúnra rẹ̀ ló ń sọ fún Bíọ́lá bẹ́ẹ̀. Ìyá tó bí lọ́mọ ń lọ US, ó ń bọ̀ ni. So why àwọn tí mo sọ yìí kì í ṣọmọ ọba kan ẹ o, the same father, the same mother ni, fúnra rẹ̀ ló sọ. Ọmọ ẹ̀ méjì ló wà níbẹ̀.
Ṣé tí ó ti live large tí MC Murphy náà sọ yẹn fẹ́ ṣáma wá ní bóyá ó proud àbó ríra ẹ̀.
Alhaji MC Murphy ò parọ́.
Alájì, ṣe rí tọ́ ẹ pé tẹ́psì mo fẹ́ mọ́ kọ́kọ́ gbọ́ kí n tó gbọ́ tiẹ̀, mo sì máa wò pé bóyá máa yẹn àsọdùn ni. Wọ́n ilé tí mi sọ fún yín yìí, fún ara ẹ̀ ló sọ fún Bíọ́lá. Even ọmọ méjì tó kó lọ ọ̀dọ̀ àwọn àbúrò ẹ̀ ní US lọ́mọ ẹ ti school till now. So problem wo ló wá fẹ́ ní pẹ̀lú àwọn resources tó níyẹn?
Àwọn ẹbí wà lamẹ́ríkà.
Ọmọ ẹ̀gán lọ school America.
Amẹ́ríkà.
Ah ah, ok, ní gbàtẹ́ ní plan interview ní tẹ́ ẹ sọ nìyẹn.
Wọ́n plan interview yẹn ni.
So ṣé bóyá kò dàbí pé sáré sunkún díẹ̀ kó kàn gbé owó lọ?
Yes.
At least bóyá bíi 20 million lè wọlé fún ẹ.
Yeah, that was it. Because tó wáyé pé tẹ́ bá lọ wo interview Bíọ́lá
Torí nǹkan ó wà òkè pẹ̀lú gbogbo àwọn tó sọ̀rọ̀ àǹdẹ̀ yẹn.
Alhaji, tẹ́ bá lọ wo ọ̀rọ̀ tí Yínká TNT náà sọ, ìyá yẹn náà sọ náà, ó ní ìwọ tó jẹ́ pé gbé Bíọ́lá ó ti compromise, tó jẹ́ pé lóòótọ́ ni Bíọ́lá gbé iṣẹ́ gidi dání ni, ó ní àwọn èèyàn tó ní ìdìrànlọ́wọ́ pọ̀ ní street.
Tó yẹ pé wọ́n ń ṣe star.
Ìtayé bọ̀bọ̀ náà sọ.
Ó tọ́ ni Alhaji, Bíọ́lá ti compromise ni.
Ìtayé bọ̀bọ̀ náà sọ nìyẹn pé.
Ṣé why tí Bíọ́lá ò lè máa lọ pick àwọn yẹn kó máa uplift wọn pẹ̀lú platform ẹ̀ tó jẹ́ pé àwọn ready made ẹ̀ Bùsọ́lá ké lánàá, ó sáré gbé wá sórí show lẹ́nìí.
Uplift wọn, yes.
Ẹgbẹ́ meanwhile, àwọn èèyàn ló ti sick láti rí ẹ for the past 2-3 years tó ò fún ọ opportunities láti jáde wọ́n ṣe torí pé wọ́n yóò lórúkọ. So Nàìjíríà wà yìí, everything is pre-planned. Bùsọ́lá tó pariwo jáde, ó sì sàn ju èmi yìí lọ, Aláàjì, because gbogbo nǹkan tí Bùsọ́lá kà lẹ́yìn fúnra ẹ̀ ló sọ̀nà o. Tí n bá rírú ẹ̀ ni àìmí bá wo èmi náà tún máa ràn àwọn èèyàn lọ́wọ́ ni.
Ayé kò tọ́, ṣé ẹ̀yin àtìyàwó àtàwọn ọmọ gẹ́gẹ́ lè ná 55,000 lójúmọ́ ni?
Ah, ojúmọ́ báwo lẹ wá ń sọ o?
Tẹ́nìkan sun hòtẹ́ẹ̀ tó dẹ̀ ń jí, èèyàn dẹ̀ ń sun hòtẹ́ẹ̀ tó dẹ̀ ń jí, ẹ̀dẹ̀ ló ní ìdìrànlọ́wọ́. Wọ́n stage interview ni.
Ilé ayé yìí, ibi tẹ́ bá ti bára yín, ẹ máa work towards it ni. Bí mo ṣe wà yìí, mi ò yó, ebi ò dẹ̀ pa mí bọ̀ lójúmọ́.
That is it.
Ìgbà tí mo ti ra foodstuff sílé, ṣé ká ra kíní gbé mi ò ná 5,000 lójúmọ́, ẹ má parọ́ fún yín. Ló pé a fẹ́ jẹun.
Àwa ná fifty five thousand.
Mo tó mo fẹ́ rà lóṣù, a ti rà sílé already. Ṣe màá rí 50,000 every day nísìnyí? Ah, mo ti dolówó náà. Èmi náà máa ṣe gíbì fáwọn èèyàn nínú.
Ó mì pé Ó mì pé tá a bá ka oúnjẹ tí oúnjẹ lójoojúmọ́ gan, ihun tó ń ní ojoojúmọ́ ó ju 100,000 lọ nìyẹn.
Kò sínú owó yẹn náà. Ẹ kò sínú owó, kò sówó oúnjẹ bẹ́ẹ̀ náà, kò sówó wúbà bẹ́ẹ̀, owó òtẹ́ẹ̀lì lásán nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ níyà ń jẹ́. So gbogbo tó sọ̀rọ̀ wọ́n rí sọ, àwọn tí wọ́n ń ṣàìdí ẹ̀, àwọn bákan náà lọ́jọ́ lọ́nà ti jọ rí.
Àwọn bíi tiẹ̀
Ẹni tó bá ń ṣàìdí ẹ̀, bẹ́ẹ̀ ní same feather ni wọ́n. So tẹ́gbẹ́ mi ò gbọ́ gba analysis tó ṣe yẹn ni, èmi náà mo lè máa pity ẹ̀, but for you to have like four siblings in the USA.
Ah, four siblings.
Yes. Ọmọ bàbá kan náà, ọmọ ìyá kan náà, kí ló irú ìhà olùbásọ̀ pé bóyá wọ́n kọ sí ẹ tó tí gbogbo máa kọ̀ wá dá ẹ nù, tẹ́ kí wọ́n gan bá dá lọ́wọ́ ara ẹ tó bá ti sùn ságàrí. Ah, kò yẹ kó lè tó báyìí náà. So Alhaji, submission mi nìyẹn, ẹ máa bẹ́ẹ̀ tó bọ̀, ẹ ṣe gan.
Ẹ ṣeun, Mr. Ayékòótọ́, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun gan.
Ṣeun. Ah, mo rí i pé ọ̀rọ̀ yẹn náà
Alhaji.
ọ̀rọ̀ yẹn fẹ́ jọra wọn náà.
Ọ̀rọ̀ kan tó fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, bóyá ńgbà tí Bùsọ̀lá Ẹlẹ́yẹlé torúkọ ẹ̀ jáde ńgbà tó ti ń jorúkọ, mo sọ́nà ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan pé kí ǹjẹ́ ṣé ó fi ìgbà tiẹ̀ ṣó fi mọ̀ yẹn ńgbà yẹn?
Mo rò pé ibi tí wàhálà ti wá gan nìyẹn.
Ṣó fi gbà tiẹ̀ ṣó fi touch life àwọn èèyàn gbà yẹn, bóyá gbà yẹn bóyá àwọn ẹbí náà ní ìdìrànlọ́wọ́ ńgbà yẹn tí ò ṣe.
A ti ṣí ojú òpó lẹ̀ o, gbogbo ẹ̀yin tí Ẹ̀yin tẹ́ bá jáláwẹ̀ tí a máa ń fún lẹ́bùn àwẹ̀ tẹ́ bá wà lórí ìlà, àti ṣí ojú òpó lẹ̀ báyìí o, àfi tí ò bá wá sí aláwẹ̀ lórí ìlà ló ṣẹ́kù.
Alhaji, ká ní kó ṣe fáwọn ẹbí nígbà tó lọ sí Amẹ́ríkà, kò ní máa lọ tú ọ̀rẹ́ nígbà tí o ní tó ní brother àti sister mẹ́rin.
Nǹkan kan Nǹkan kan ti go wrong.
Bẹ́ẹ̀ ni, lamẹ́ríkà mẹ́rin.
láàrin yẹn.
Àwọn mẹ́rin ò lè wọn lè hate ẹlẹ́ẹ̀kan náà, ẹnì kó ṣàlàyé ẹ̀ ó mí pé Star ò fi mẹ́bí.
Ó túmọ̀ gbà nígbà tó jẹ́ star. Ok, mo rò pé ibi tí nǹkan ti go wrong nìyẹn.
Ò fi mẹ́bí.
Because àwọn tó mọ̀ gan máa rò, àwọn tó mọ̀ gan tó bá rí tó wá sunkún, wọ́n rò, ah, níbi tí Wálé wà, tí Dúpẹ́ wà, tí kinní wà l'Amẹ́ríkà.
Tẹ́lẹ̀ wà, bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ ẹ̀gán àwọn l'Amẹ́ríkà lọ́dọ̀ wọn tán sanwó school wọn.
Àwọn ọmọ ẹ̀gán wà l'Amẹ́ríkà tán sanwó
Ó mì pé nǹkan kan ti ṣẹlẹ̀ tó jẹ́ pé ará tí kò lè súnmọ́ wọn.
Ah, ah. Torí ó fọ́ ní pẹ̀lú ó mì tó máa ibi tí nǹkan ti go wrong lẹ́sàn yẹn.
Bẹ́ẹ̀ ni.
Bóyá nígbà tí star wà lọ́jọ́ sí.
Bẹ́ẹ̀ ni. Fi touch life ẹnìkan kan.
Kó ríra ẹ̀.
Irú wọn báyẹn, mo busy, mo busy, mo busy ni.
So ìgbà tí problem wá dé.
Irú wọn báyẹn ò kí ń ráyè anybody, wọn kì í ráyè èèyàn, wọ́n busy, wọ́n busy, wọ́n busy ni. Mo ṣe pín ọ̀rọ̀ mi sí méjì pé ọ̀nà méjì wà pín sí pé ti Bíọ́lá náà, mélòó ló ti lọ ṣàní street tó interview wọn láti change life wọn, kó tọ́ka sí kó sí.
Table yẹn.
Mo máa ń follow show Alhaji, kò sí àfàwọn òṣèré star star star, ready made star ló ń gbẹ́jọ.
Àfìgbà tó wá sọ pé Yínká TNT náà sọ̀rọ̀ pa kínní yẹn. Mo tó ṣe wá wo ọ̀rọ̀ yìí.
Mélòó lẹ ti lọ bá lójú títí tí yà ń jẹ? Mélòó lẹ ti lọ bá nínú single room tó ń tọ́yàwó àtọmọ mẹ́rin pẹ̀lú iṣẹ́ kékeré tó ń ṣe, lẹ ti interview pé báwo ni life ẹ ṣe rí, láti touch life ẹ̀wọ̀n, láti ìdílé, láti ràn wọ́n lọ́wọ́? Mélòó? Ẹ máa gbé àwọn òṣèré ẹgbẹ́ tó ẹ pé òṣèré ẹgbẹ́ ilé máa gbé wa, àwọn òṣèré ẹgbẹ́ iná ilé máa pè pé kán máa kẹ́ran ra yín lọ́wọ́. Àwọn òṣèré ẹgbẹ́ iná ilé máa tọ́ka sí pé kẹ́ran ra yín lọ́wọ́, kì í ṣe àwọn aráàlú tí yà ń jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ni yà ń jẹ Nàìjíríà. Ẹ fi platform yín kẹ́ fi lift life àwọn èèyàn.
Irú àwọn tí wọ́n kú díẹ̀ káàtó gan tí wọ́n ní owó kékeré tó fi ra data kí wọ́n máa wo program yìí pé àwọn ready made náà lẹ̀ tó ń dáwó fún. Àwọn tó ti rówó rí tí wọ́n mọ̀ bó ṣe manage owó, tó ti live fake life, torí as at now, Alhaji, as at today, Bùsọ́lá Ẹlẹ́yẹlé fake life náà ló ṣì ń live, torí ẹ tí yàrá tó bá kú dé tí ó bá tó wà ní pé tó ń sunkún jáde pé ìyà ń jẹun, kò yẹ kó sun hotel ₦55,000 mọ́. Ó yẹ kó tiẹ̀ kọ́ tiẹ̀ kú pé ah, ṣé bó 20,000 wà, ẹ̀jẹ̀ sun 20. Mo yẹ sọ nínú ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan pé ẹ tó ń sun hotel tó lóhùn lówó lọ́wọ́, wọ́n ti ní àgbẹ̀kẹ̀lé kan ni, wọ́n ti lágbẹ̀kẹ̀lé ni.
Kò bá mọ́ fọ̀rọ̀ hotel 55,000 per day yẹn sí.
Wọ́n ti lágbẹ̀kẹ̀lé ni, Alhaji. Mo dẹ̀ mẹ́ pé olóòtẹ́ lè máa fún lótẹ́ ọ̀sẹ̀ kan tẹ́ ẹ̀ tí ìsanwó tó wà lè máa fún kẹ́ ẹ máa lò lọ.
Ó dẹ̀
Irọ́ ni, gbogbo interview yẹn wọ́n stage yẹn ni.
Kódà mo fọ́ o. Eléyìí tẹ́ sọ
Kán dárúkọ hòtẹ́ẹ̀tì ọ̀hún sùn kan lọ wo record wọn pé bóyá Bùsọ́lá Ẹlẹ́yẹlé jẹ́wọ́ sílẹ̀.
Ẹ̀yin aláwẹ̀, a ti pè yín o. Ẹ̀yin mùsùlùmí, sàlámà lè kún.
Wọ́n stage ẹ̀ ni.
Ẹ̀yin aláwẹ̀, àwa la tún ṣe ń bẹ̀ àwọn aláwẹ̀ sìn pé kán jáde because a fẹ́ fún ilẹ̀bùn tèmi lẹ́yìn aláwẹ̀ mùsùlùmí tí àtúnṣe wà ń bẹ̀ wọ́n pé sáláwẹ̀ ò sí ń bẹ̀ ni.
Àwa la ń bẹ̀ wọ́n. So, Kì í ṣe top to Biola nìkan, Àtàwọn tó ń lo platform wọn láti máa gbé ready made star òṣèré wá, kẹ́ máa sọ ẹ béèrè láìpẹ́ owó kí wọ́n wá ṣẹlẹ̀, ẹ á máa béèrè owó, ẹ máa fi account number wọn sórí fóònù, ẹ lọ bá mi ní gbèríko.
Because ètò ti fẹ́ parí o. Ẹ̀yin aláwẹ̀ tuntun là ń sọ, ẹ̀yin aláwẹ̀ tó jẹ́ pé ẹ̀yin aláwẹ̀ tuntun, a ti sọ fáwọn aláwẹ̀ olójoojúmọ́ pé a fẹ́ àwọn tí fáwọn nìkan, a ti sọ fún wọn.
Àwọn aláwẹ̀ customer.
Èèyàn tuntun tẹ́ ẹ sọ fún ládùúgbò yín táwọn náà máa gba ìrànlọ́wọ́ là ń fẹ́.
Àwọn aláwẹ̀ customer tó.
Kì í ṣe nǹkan sọ́ba àti ìpá ẹ̀yọ kan aláwọ̀ èèyàn sọ weekend débi pé ẹwú bí irun ti pọ̀ ládùúgbò tó kó jẹ́ yéyẹ méjì pé mo rí pé àfa sàmàlẹ́kù àbí àjẹsà àdúgbò yìí náà ní ẹgbà.
Ibi tá
Irọ́ ni, ibi tá a ti rọ́gbọ́dá.
Tá a ti ń ganu sí rèé o.
Ẹ dákun, àwọn èèyàn tuntun tẹ́ ẹ sọ fún ẹ, ẹ̀mí àwọn tí mo sọ fún òtí ìjọba tó turn up náà ni ẹ pè wọ́n kán wá turn up. Ẹ̀yin náà imagine, ó dàbí irú àdúgbò wa ìkọ́ jẹ́ pé Nàìjíríà la wà. Ẹ wá dúró èèyàn tí yóò wà ń bí ká mọ̀ lè rí èèyàn méjì tá ní pé kán wá jàǹfààní.
Méjì.
Ah, ibi báyìí làwọn náà ti ń dọ́gbọ́n sí nǹkan báyìí o. Adẹ̀rí pé ẹ̀yin náà ní ìdò. So ìlà fi sọ pé so èèyàn tuntun, èèyàn tuntun, ojú tuntun tẹ́ ẹ sọ fún ládùúgbò yín la fẹ́.
ojú tuntun, ohun
Àfẹ́ àwọn tó ti ń wá tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ wá, a gbọ́dọ̀ ra àwọn tó wá látọ̀dọ̀ yín tí wọ́n á ní à sister báyìí báyìí ni wọ́n sọ fún wa. Sister yẹn náà wàá lè pè jọ yẹn o.
Bẹ́ẹ̀ kó
But afẹ́kẹ́lòmíì náà ò jàǹfààní. Ẹ dákun, wọ́n ṣàgbọ́n tá à ń sọ. Èèyàn tuntun là ń sọ. So ẹ máa bọ̀rọ̀ ibò ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ ọ̀rọ̀ Bùsọ́lá Ẹlẹ́yẹlé kí ọ̀pọ̀lọpọ̀ fi kọ́gbọ́n tó rò nìkan kọ́ ló ń ṣe bí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ń ṣe bẹ́ẹ̀ títí dòní.
Ẹ wá wo tẹ́mísì mo fi tẹnumọ́ yẹn, àwọn ò tiẹ̀ fọ̀rọ̀ pamọ́, wọ́n ló ti live large, ó ba owó jẹ́ nígbà tó ní.
Bóyá tó fi máa náà ń sọ̀rọ̀ ní ìsìn, bóyá wọn náà advice ẹ̀ ń gbà yẹn tí ò gbọ́ àlàyé.
Ṣé ẹ gbọ́ nǹkan tá a sọ pé èèyàn tuntun tẹ́ ẹ sọ fún la fẹ́, èèyàn tuntun ládùúgbò yín, ṣé ẹ gbọ́?
Bóyá àwọn náà ti advice ẹ̀ ń gbà yẹn tí ò gbọ́.
Bọ́ ṣe torí bọ́ ṣe ń la ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀, ẹbí wọn kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn.
Nítorí àfi mọ ẹ tí èèyàn tí ó lè súnmọ́ family ẹ̀, Aláàjì tó lọ sí Amẹ́ríkà tó yẹ pé tú ọ̀rẹ́ ló ṣe ń lọ, ọ̀rẹ́ tó lọ bá gan, body language fi yé pé òun ò nídìí ẹ̀, kó tó ṣe pa àwọn ẹbí ẹ̀, kó tó lọ bá àwọn ẹbí ẹ̀, torí pé àwọn ẹbí wo.
wọ́n lọ́mọ wá sùn sí lè ta wọn pé But so wá yẹ kí body language ṣe wàá sọ̀rọ̀ fún ẹ̀jẹ̀.
wọ́n wo wọ́n wo okun ọmọ ìyá pé àwọn ò gbọ́dọ̀ lè dàrú pé ẹ ṣáàjà welcome ẹ̀.
Now, ọ̀rọ̀ tí MC Murphy wá sọ, èmi ò tiẹ̀ mọ̀ pé ó ti lọ sí Amẹ́ríkà. MC Murphy ní kó mọ̀ tiẹ̀ wá lé ní visa Amẹ́ríkà bí UK lọ, pé bí ilẹ̀ bá ṣe fẹ́ rọ́, kó fẹ̀yìn lẹ̀ sọ́hùn, kó dẹ̀ mọ́ wá ṣẹ̀ṣẹ̀ lọ́hùn.
Ìgbà tí Báyọ̀ wá films, nígbà tó rí pé social media ti ń dé.
Àbí odidi Báyọ̀ wá ebó náà ó bó jápa ni.
Bẹ́ẹ̀ ni pé já lọ tún bẹ̀rẹ̀ lọ́hùn. Kọ́mọ̀ máa kí àwọn tó ń àwọn interview àgbọ̀n ọmọ kó ready made wá sí orí social media mọ́, ìyà ń já àwọn èèyàn.
Àwọn nìkan náà wà mọ̀ nǹkan tí wọ́n ń rò.
Àdúgbò tí wọ́n ti ń ṣe interview, tó ti interview kán lọ sádùúgbò kiri.
Nínú àdúgbò yẹn, èrò rẹpẹtẹ.
Inú àdúgbò lásán, ìyà ń jẹ àwọn èèyàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ máa jókòó, ẹ máa fi platform yìí pé ẹ tábà bí touching story, ẹ yóò touch àwọn èèyàn, àwọn yóò raise owó. Àwọn tó ń raise owó náà ń ṣiṣẹ́ fowó ni. Àwọn tó ń send owó sí iṣẹ́ yìí mọ condition táwọn wà, ṣẹ́yìn mọ́nú ipò táwọn wà, ṣẹ́yìn tiẹ̀ mọ́nú ibi tán ń gbé, ṣẹ́yìn mọ́nú ibi tán ń gbé.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ wípé Wọ́n ní ìdìrànlọ́wọ́ ní street.
Táwọn olórin bá fẹ́ràn ara wọn, kí ló dé tí wọ́n ràn lọ́wọ́ láti jọ yìí?
Ìyẹn ló tiẹ̀ wá máa ń yáàyàn lẹ́nu jù.
Táwọn òṣèré bá fẹ́ràn ara wọn, kí ló dé táwọn òṣèré ò kí ran ara wọn lọ́wọ́?
Ìyẹn ló máa ń yáàyàn lẹ́nu jù.
Àbí tó ṣeré kẹba kú lẹ́rìí gbogbo wọn tí wọ́n débẹ̀ tí wọ́n ta kándù.
Wọ́n á wá máa sunkún.
Wọ́n máa sọ pé òṣèré kan lọ láàrin àwọn.
Ìgbà náà ni wọ́n máa gbẹnu ókè, ẹkún lẹ́wàá rí tí wọ́n máa sun.
Ẹ lè ríra wọn pọ̀ níbi bẹ́ẹ̀dì àbí ká rara wọn lọ́wọ́ rí, ṣùgbọ́n tó ṣèré bá ti kú, tó lórí bá ti kú.
Candle night yẹn wọ́n máa ráyè.
Bẹ́ẹ̀ni, wọ́n á ráyà wọ́n á kún bẹ́ẹ̀.
Ẹkún ẹwà máa rẹ́kún.
Wọ́n á máa kíra wọn pé
Kò yẹ kó tí ì lọ báyìí o.
Kí ló dé tẹ́ ń ṣe bẹ́ẹ̀? Tẹ́ bá ti gbé ètò lẹ́ lórí platform wọn, ẹ ti gbogbo ẹ̀yin òṣèré o, gbogbo ẹ̀yin olórin o, ọkàn ìyàwó ní kẹ́ ẹ máa pè.
Ayé gbẹ̀ngbẹ̀, kínní kan bẹ tí ó yẹ kán change ní entertainment industry, tó jẹ́ pé ó yẹ kán change. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo industry ni kínní yẹn máa ń wà? Gbogbo industry òun ni kínní yẹn máa ń wà. Wàhálà sàlám, orúkọ yìí àti ibi tẹ́ ẹ ti ń pè wá. Orúkọ yìí àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Abdulmuiz láti Ìbàdàn sà.
Abdulmumin láti Ìbàdàn.
Abdulmuiz, Abdulmuiz láti.
Moise láti Ìbàdàn.
Bẹ́ẹ̀ni sà.
Orí ibo lẹ ti ń gbọ́ wa lọ́wọ́ sìn?
Ah, mi rí gbọ́ QH rédíò yẹn, ó fún mi problem, mi rí download ní sà.
Ah, ẹ kílẹ̀ àwọ̀ òsì lórí rédíò báyìí.
Ẹ tó ṣẹlẹ̀ ní pé Ṣàánú Idris láti Ìkòròdú, àwọn ni wọ́n rí pa nọ́mbà yín fún mi pé kí n pè.
Ah, nọ́mbà kan la ní ká máa rìfà, ètò nìyẹn máa rìfà ètò. A wá sọ bó ṣe ń gbọ́ fún yín, kò ń ṣe pé nọ́mbà yẹn la sá fún lórí Facebook ká máa há nọ́mbà wa fún yẹn. Ẹ ìwọ náà gba nọ́mbà yìí, máa pe nọ́mbà yẹn kọ́ lọ́mọ jẹ́ ń bẹ̀. Ẹ bí Ṣàánú Idris pé báwo ló ṣe ń gbọ́ rédíò, bẹ́ẹ̀ ò lẹ́sìn download rédíò app wa. Ọlọ́run ṣe WhatsApp lẹ́ fi pè, orí fóònù yín lẹ́ ti download QH radio. Ẹ bí Ṣàánú Idris, yóò ṣàlàyé fún yín.
Ẹ mo ti sọ fún wọn, wọ́n ní pé ètò ìjẹta gan àbí ìjẹta, wọ́n ní pé nípa ọ̀rọ̀ tẹlifíṣàn àbí nǹkan lẹ sọ̀rọ̀ ń pa rẹ̀.
Ìta ń bí etí mò ń sọ kọ́ yẹn sẹ́, àní tí mò ń sọ kọ́ lẹ̀ ń sọ, tí mò ń sọ kọ́ lẹ̀ ń sọ, àní tí mò ń sọ kọ́ lẹ̀ ń sọ. Kẹ́ ẹ tó lè jẹ ẹ̀bùn wa, ẹ kọ́kọ́ máa gbọ́ ètò. Ètò tẹ́ ń gbọ́ náà la máa wá bí yín léèrè. Ó tán, ó tán. Ìtẹ́ ẹ gbọ́ lórí rédíò òun náà la máa wá bí yín, kò ń ṣe nǹkan kan tó le.
Tí ó bá sì yé wọn, ẹja bí wọn pé kí la fi ṣètò lónìí.
Wọ́n tiẹ̀ ti ẹ jẹ́ kó fi ó wà, ẹ jẹ́ kó fi ó wà. Tá a bá ní káwé ìṣe láì lómi àtúwọlé òun àtúnyẹ tó wò mí náà ṣe láàánú. Ẹ jẹ́ á try ká díjú kó fi yẹn wà. Ẹ lọ download rédíò yẹn, ìyẹn ní kẹ́ ẹ jẹ́ àṣẹ.
A béèrè béèrè lọ́wọ́ yìí o.
A béèrè béèrè, àní ẹ má sọ̀rọ̀ mọ́ ibẹ̀ kan. Tá a bá ti ṣe fẹ́ yẹn, ẹlòmíì náà tó béèrè irú the same thing. Ìta bá dẹ̀ fi ṣe fẹ́ yẹn, a gbọ́dọ̀ ṣe fẹ́ lòmíì. Ìtẹ́ fi máa rojọ́ yẹn, ẹ lọ download rédíò. Àsìkò tẹ́ fi máa ro ẹjọ́, rédíò kẹ́ lọ fi download. Ìtẹ́ ẹ bá gbọ́ ń bí, òun náà la máa bí yín léèrè. Ṣe é pé kò le? So ẹ ṣe bẹ́ẹ̀. So ẹ rí i pé kíní yẹn, a gbọ́dọ̀ dùn sórí ọ̀rọ̀ yẹn. Ẹ ṣe ẹ wò mí ṣe ẹ bá ṣe kó dáadáa ẹ lómi ṣe ẹ rí kan sìn inú mi dẹ́ dùn.
Nọ́mbà kọ́lá ní kẹ́ máa sẹ́ndì sáwọn èèyàn o pé kẹ́ máa pè wọlé.
Nọ́mbà yẹn la sá fún lórí Facebook. Téèyàn méjì bá ti ń gbọ́ wa Facebook, wọ́n á send nọ́mbà sí yẹn 50. Ẹ wà ní ìmọ̀ ojúlówó ẹ nísìn. Ẹ̀bùn tá a fẹ́ fún wọn wà nílẹ̀ o. Àwọn ló ṣẹ́kù. Ìtàn máa ń ṣe ní Facebook yẹn ti mọ́ wọn lára.
Bẹ́ẹ̀ni, kọ́ mọ́ pín nọ́mbà.
Bọ́rọ̀ Nàìjíríà ṣe rí, tá a bá ní kàn fọ Nàìjíríà mọ́ bí ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn.
Ara rẹ̀ o.
A gbọ́dọ̀ adjust kìíní yẹn pé rédíò app yẹn ni kẹ́ ẹ lọ download. Tẹ́ bá ti gbọ́, ṣé bí n tẹ́ bá ṣe náà lábì yín léèrè.
Àbí?
Nǹkan báyìí báyìí o, kí lẹ gbọ́ ń bẹ̀ báyìí ọ̀tán. Ẹni pẹ́ lómi tiẹ̀ wà, ẹni pé ká tó bí ẹlòmíì léèrè ọ̀rọ̀, a ti máa sọ nǹkan tí agbéyẹ̀wò fún àbá ní kò tiẹ̀ nídìí ká wulẹ̀ bí ní kankan mọ́. Ṣùgbọ́n pé bá ní ẹ̀mí ń gbọ́ yín, mo kọ́ ẹnìkan lọ́kàn fún mi nọ́mbà, nọ́mbà náà kàn fi lé lọ́kàn ẹ̀ lọ́wọ́ pé nọ́mbà lọ, nọ́mbà yẹn gan lásán fún ẹ. Máa bọ́rọ̀ ìwà yìí gbẹ̀gbẹ̀. Ẹ sọ̀rọ̀ MC Murphy.
Mo sọ wípé
Wọ́n la ọ̀rọ̀ mọ́lẹ̀ o, wọ́n ní olive flag, wọ́n ló bowó jẹ́.
ẹni tó mú wọn fi lè sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n ní confidence àti sọ jù bẹ́ẹ̀ lọ, torí pé wọ́n ti mọ̀ pa táwọn kò nu ayé bí a kì í ṣe nípa owó, bí a nípa kankọ́sán èèyàn, nípa life tó ń gbé.
Tọ́tẹ̀ fi ló live flag, wọ́n ló dẹ̀ bowó jẹ́.
A dẹ̀ máa wo obìnrin mi tó jẹ́ wípé a ní kẹ́ ẹ fúnlẹ̀ pé ṣé bó ló ń ṣiṣẹ́ owó òun. Bẹ́ẹ̀ ni.
Ní tó wá dùn mí jù ní gbogbo ọ̀rọ̀ yẹn, wọ́n tún wá sọ débi pé o ti fẹ́ àwọn tí ò yẹ ọ fẹ́, wọ́n ti fẹ́ ọ tán.
Bẹ́ẹ̀ ni, àwọn yẹn ti fi lò gbangba yẹn, àwọn tó dẹ̀ fi lò gbangba yẹn, àwọn yẹn wọ́n á sì máa lò gbà lọ́wọ́ nísìn. Bí ilé ayé ṣe rí nìyẹn.
Kò wá ṣe tuntun àsọ̀jẹ̀ sí Amẹ́ríkà tẹ́lẹ̀.
Láì sọ pé
ETMC mo fi sọ nìyẹn pé ó yẹ kí físà kan wà lọ́wọ́ ẹ̀ tẹ́ pé bí nǹkan ṣe fẹ́ rọ́.
Wàá dẹ̀ lọ.
Gbogbo òṣèré wọ́n máa ń já padà, tọ́ba wa tó kinní yẹn tó wọ́n wá padà wálé.
Ètò fi wá sórí interview, àwọn ẹbí mẹ́rin wà lọ, àwọn brother àti sister mẹ́rin wà lọ.
Ẹlòmíì gàrú ká àwọn yẹn gan ti tó.
Wọ́n tó owó ẹnìkan gan tó ọ káwọn mẹ́rin wà kọjú.
Kò lè burúkú kámọ̀ rẹ̀ tó nílé Nàìjíríà ní gbogbo wọn.
Kò lè burúburú ká mọ̀ rẹ̀ nìkan nu wọn tó nílé Nàìjíríà.
Ó wá ń sun hòtẹ́ẹ̀ kiri. Ìyẹn fi hàn irú ìgbésí ayé tí wọ́n gbé.
Kó má jẹ́ pé bí ọ̀rọ̀ tẹ sọ pé gbà tí star wà.
Bẹ́ẹ̀ nígbà tó kìkì wà lájí kí náà fi ṣe life tá náà fi touch.
Bóyá kò àwọn ìkọjá àwọn èèyàn súnmọ́ òun gbà yẹn.
Tá náà fi mọ̀.
Ah, ṣe dípò téèyàn bá wà, ó yẹ kéèyàn lò dáadáa o.
Ah, àdánwò ni.
Ó yẹ kéèyàn lò dáadáa o.
Torí gbà tábà ní síbẹ̀ mọ́, àwọn tó bá pé báwọn ṣe máa jẹ́ star lónìí yẹn ń gbà yẹn pé
Ah, ó yẹ kéèyàn lò.
Star wọn wà á lọ títí. Mo sọ wípé nínú ọ̀rọ̀ tí Pasuma sọ tí mo ra gbọ́, èyí tí ó fi yé mi ni pé àwọn náà jọ àwọn jọ wà lọ́dọ̀ Báyọ̀wá fún mi nígbà yẹn ni. Lóòótọ́ Ọlọ́run fún kálukú lórí ọ̀fẹ́ ni o, ṣùgbọ́n bó bá ṣe lò sí ni ebó orí ọ̀fẹ́ ni Ọlọ́run fún Bùsọ̀lá ẹlẹ́lẹ́gbà yẹn náà tó fi blow jáde, bó ṣe lò sí ni. Àdé náà tí ó máa bú Báyọ̀wá Films náà pé bẹ́ẹ̀ kò sanwó wọn ni, bóyá ó sanwó wọn ni. Ebó oníkan kọ́ ni olórin tó wà lọ́dọ̀ Báyọ̀wá Films gbà yẹn, ẹ báwọn nìkan kọ́. Mo ṣe sọ wípé èmi ò bá ìdí a pé káwọn yẹn ran Bùsọ́lá Ẹlẹ́yẹlé lọ́wọ́, àbí èmi ò tiẹ̀ support ẹ̀.
Ah, ọ̀rọ̀ náà lágbára.
Èmi ò support ìrànlọ́wọ́. Àwọn yẹn pọ̀ Nàìjíríà tí wọ́n ní ìrànlọ́wọ́.
Tó gbogbo ẹ̀yin aláwẹ̀ tí ẹ bá ń gbọ́ wa, a sọ fún yín pé ẹ̀bùn àwẹ̀ yẹn a ní ìdánù ní ìdàkudà. Àwọn tó tọ́ sí gangan náà la máa máa fún, láwọn tó jẹ́ pé
àwọn tó yẹ tó tọ́ sí.
Láwọn tó jẹ́. Hello.
Hello, hello.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrò ẹ sà.
Orúkọ mi ni Azan láti Nàìjíríà.
Ok.
Lagos.
Níbo Nàìjíríà?
Èkó, Èkó.
Ẹ̀hẹ́n, ibo lẹ ti ń gbọ́ wa? Ibo lẹ ti ń gbọ́ wa lọ́wọ́ báyìí? Orí ibo lẹ ti ń gbọ́ wa?
Orí rédíò.
Sórí rédíò lẹ ti ń gbọ́ wa?
Bẹ́ẹ̀ni.
Kí ni, báwo lẹ ṣe gẹ́ẹ̀tì rédíò yẹn?
Mo download ẹ̀ náà ni.
Ta ló ní kẹ́ ẹ download ẹ̀?
Through ọ̀rẹ́ mi kan. Láti last year mo ti download ẹ̀ gan. I been try. Ẹ̀tọ́ Ọlọ́run ní time ni màá wọlé ni.
Ok, ó mì pé Christian ní yín, àbí?
I'm a Muslim, Muslim ni mí.
Ok, ìgbà wo lẹ wá download ẹ̀?
Last year, inú àwẹ̀ last year ni mo download ẹ̀. But mi get through ngbà ẹ̀ láti máa pè. Bẹ́ẹ̀ mo máa ń gbọ́ rédíò yẹn dáadáa.
Irú ẹ̀yin là ń wá, ṣe ti get? Irú ẹ̀yin gangan là ń tà ń sọ nìyẹn. Ṣe ráwọn kan wà tó jẹ́ pé àwọn nìkan ni everyday, àwọn nìkan ni everyday. Àní kan jẹ́ káwọn èèyàn mi tó nídìí nǹkan. Ṣe bí ẹ ṣá nídìí nǹkan sínú ló jẹ́ kẹ́ ẹ pè báyìí?
No, mo kàn fẹ́ dá sí ètò yẹn ni.
Ok, ẹ̀yin ò nídìí nǹkan sínú.
Tí n bá rí nǹkan sínú náà, màá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ok, bọ̀tẹ́ ẹ̀ wúlẹ̀ nídìí nǹkan sínú ti yín.
Tí n bá rí nǹkan sínú sẹ́, màá dúpẹ́ fún Ọlọ́run.
Ok, tẹ́ bá tó rí nǹkan sínú yàtọ̀ sí pé ẹ dá sí tò, tẹ́ bá tó rí nǹkan sínú sí i, ìyẹn náà tó wà ok.
Bẹ́ẹ̀ni. Màá dúpẹ́, bẹ́ẹ̀ni sà.
Ó yẹ dá sí nǹkan tá a gbé wá sórí ètò ńgbà yẹn.
Rédíò yẹn ó ń frustrate.
Ẹ mo ní kẹ́ ẹ dá sí nǹkan tí ẹ gbọ́ lórí ètò, kẹ́ bá wa dá sí i.
Nǹkan tí mo kàn rí sí ètò yẹn ni pé ọkùnrin láyé yìí, ọkùnrin máa ń ṣiṣẹ́ ọjọ́ iwájú lẹ̀ nítorí àwọn bùkátà tí a máa ń encounter àbí àwọn kan tí wọ́n fẹ́ ṣe. For example, nísìnyí, ẹ̀wọ̀ ọkùnrin nísìnyí tó bá fẹ́ yàwó, á ṣe sídìí ìyàwó, á ṣe fáwọn àbúrò tiẹ̀. Bóyá nìkan òun nìkan lọ́kọ́ dìde láàrin family, ó ní láti wá ẹlòmíì. Àwọn bàbá yẹn wọ́n sọ pé kó náà wá ẹlòmíì tó náà máa gbé dìde, so ẹni yẹn náà tó gbẹ́ ẹlòmíì dìde. Bẹ́ẹ̀ tó obìnrin, wọ́n máa ń rí láì lórí nǹkan tó kọ wọn bá ṣe fún wọn. So wọn ò ní wọn wà futuristic náà. Gbogbo àwọn step tó máa ń take, nǹkan tó bá rí tóbìnrin bá rí lọ́wọ́lọ́wọ́ nísìnyí, òun ni wọ́n mọ̀ kí ló wá lè wá lẹ́yìn ẹ̀. Obìnrin ò ní take nípa ẹ̀. Òun ló ṣẹlẹ̀ sí arábìnrin Ẹlẹ́yẹlé yẹn, because Ẹlẹ́yẹlé yẹn gan ẹni tí èmi náà
Ìgbà tí ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, a rò pé bígbà tí pọ́tọ̀ ní tà ń sọ̀tọ̀ ní tán sọ ni, but a ṣe wá gẹ̀ẹ́tì.
Ẹlẹ́yẹlé yẹn gangan fúnra rẹ̀, ẹni tí èmi náà tí mo mọ̀ ni bẹ̀tẹ̀ àmì èmi kéré ńgbà yẹn, ńgbà mo sì ń lọ sí school ńgbà náà, tó máa wá sádùúgbò wa ńgbà náà.
So gbogbo wọn báyẹn, especially àwọn obìnrin, ẹ máa ti tójú bọ́lé ológun káàkiri mọ́ra wọn báyẹn, òun náà fi ń ṣera wọn at the end of the day. So kọ́lọ́n kó ṣàánú wa ni. Àwa lè fi wé irú àwọn Pasuma, nítorí pé àwọn Pasuma, àwọn náà mẹ́bí tó jáde, òun ló mọ jọ́ọ̀bù tó ṣe títí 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 kó tó débi tó dé. So òun try láti build ọjọ́ iwájú because àtàpátá dìde ni. Obìnrin ò kí ń rò bẹ́ẹ̀.
Oníkálukú náà Oníkálukú náà, chance tó oníkálukú bá ní, oníkálukú máa ń lò náà ni. Gbogbo Celebrity ni.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ tí kò Kò sí.
Gbogbo celebrity ni.
Ẹ mọ̀ pé obìnrin tóbìnrin bá ti wà, tóbìnrin ò bá sí lọ́ndà ọkọ, ẹ mọ̀ pé ó likely kó máa sì wà wò káàkiri.
Another point tó ní nìyẹn.
Oríṣiríṣi àwọn ọkùnrin náà mọ̀ lọ bá.
Ẹgbọ́n tẹ́gbọ̀n mọ́ fìyẹn sọ, ó nírò àti ọ̀yẹ́ kó fẹ́ gan, ó ti fẹ́, ó ló ti ó ní gbogbo àwọn ọkùnrin tí wàá fẹ́ tán. Ṣé ẹ máa fẹ́ yẹn tán ní ayé bọ̀wọ̀?
Ọmọ afẹ́ tán.
So tó bá yá, tóbìnrin bá ti tóyè obìnrin bá ti gbójúlé bóyá pé àwọn material things tí ò wá future fún ara rẹ̀ nípa relationship, tó bá yá, àwọn tó, for example, ní sìgá máa wá ẹni tó ti lówó tán tó ń fẹ́ fẹ́ ẹni tó ti lówó tán, ṣe bí àwọn kan ló sìn débi tó ti lówó ẹ̀ náà.
Àbí àwọn obìnrin kan làwọn àti ẹ̀ náà jọ ń rìn bọ̀.
Ẹ̀hẹ́n, àwọn yẹn náà ní fílẹ̀.
Àbí wọn ní filẹ̀.
So Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó ṣàánú wa lónìí.
So ṣé ó pè lẹ́ lọ àbí?
Ó pè ní sà.
Ó yẹ pé fún mi, ẹ pé ó pè àkáǹtì yẹn.
70.
70.
38.
38.
59 58.
59 58.
72.
72. Ẹ jọ.
Hasan Waheed Olúwatóyìn.
Ẹ mo ti rí Hasan Olúwatóyìn Waheed.
Bẹ́ẹ̀ sà.
Ẹ jọ, ẹ má ti kọ́ tiẹ̀ o, tó bá ti wọlé ní kẹ́ ẹ sọ fún wa o, ẹ má ti drop. Ṣẹ gbọ́? Ẹ máa wojú àláàtì yín, tẹ́ bá ti rí pé wọlé òun ní kẹ́ ẹ sọ fún wa.
Ok.
So ẹ máa wò tó bá ti wọlé, à ń retí èsì látọ̀dọ̀ yín. Ṣe rí pé ṣé kò clean báyìí? Ṣe rí pé kò rújú fún ẹni tó fẹ́ jẹ̀bù?
Alagun.
Ẹ pa àlàgùn jìnnà, ṣùgbọ́n kéèyàn kan máa ṣe bí ẹni tó gbọ́n nígbà tí wọ́n nìkan bí gbogbo àdúgbò yìí ṣe tó òwò ààrẹ lómi tó sọ fún. Mo ti sọ fún wọn, wọn tí ì dáhùn. Ah, ah. Owó nìkan wá gbà kan, wọn ní dáhùn.
A sì máa bá wọn olórí Wọ́n ń da jẹ.
Olórí orílẹ̀-èdè. Ẹ máa yẹ kó ti wọlé.
Máa check, mi máa ń pa fóònù lọ títí.
Ẹ kì í receive alert ni.
Ó pè ti wọlé.
Ẹ Mi ò, mo máa ń receive alert bẹ̀ tí mi ò máa wò níbi tí màá bí tí màá sọ̀rọ̀ lọ́wọ́ àgbẹ̀sẹ̀ tó wò.
Ó ti wọlé.
Ah, ó yẹ kẹ́ ẹ wojú fóònù yín, ẹ wojú fóònù náà lẹ́ẹ̀ máa wò.
Ṣé bá Android ni ẹ fà wálẹ̀?
Ẹ kàn ra fa orí ẹ wálẹ̀ báyìí, ẹ fọwọ́ bọ́ fóònù bí gbàtẹ́ fọwọ́ bọ́jú wálẹ̀, ẹ fọwọ́ bọ́ ojú fóònù yẹn wálẹ̀ báyìí.
Ẹ ti rí àwọn ibi tí message wà, ẹ ti rí ẹ logo
Màá lọ sí, mo lọ sí message báyìí ni.
Ah, ṣé bẹ́ẹ̀ lè rí wọ, ẹ má kọ́ tiẹ̀ o.
Bẹ́ẹ̀ ni sà. Ó ti wọlé sà.
Ẹ máa yẹ wò. Ó ti wọlé, ló wọlé.
Ń wọ̀.
Táàfù mọ̀ pé wọlé, ẹ pé mi sọ yìí tá a send.
Bẹ́ẹ̀.
Táàfù mọ̀ pé wọlé.
Bẹ́ẹ̀ ni, 5,000.
Mo ṣe mọ̀ pé wọlé ni. Tó ẹ dúpẹ́ lọ́wọ́ lọ́lí màmá o, ẹ dúpẹ́ lọ́wọ́ yẹgbẹ́ wa o, kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ lọ́lí màmá gan.
Mo dúpẹ́ fún yín o, Ọlọ́run jẹ́ ká máa lọ síwájú o.
Kẹ́ẹ̀dẹ̀ dúpẹ́ lọ́wọ́ kẹ́ẹ̀dẹ̀ tó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó support wa náà.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ń dùn àwọn èèyàn náà, Ọlọ́run máa dùn ẹ̀yin náà nú o.
Àmín.
Ọlọ́run ní báyìí nínú jẹ́ o.
Àmín, ya Rabbi.
Ilé iṣẹ́ yìí náà, Ọlọ́run ní jẹ́ ojú náà yóò máa lọ síwájú sí i pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín,
Wọ́n ti ní branch káàkiri sí i.
Àmín.
So Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé gan ni.
Lọ́lọ́ náà kí ni.
Náà tí ń tọ́jú sí láàánú ẹ̀ka tẹ́ mọ̀ tó káàdì kan sára nìkan lè rántí ayé bọ̀bọ̀.
Alhaji.
Ṣé ẹ̀bùn yẹn ṣé kò lọ gerege báyìí?
Alálàgùn.
Ṣé ẹ pé bá a ṣe fẹ́ kó jẹ́ nìyẹn, kó ṣe pé kéèyàn kankan máa pò yìí lójoojúmọ́ ojoojúmọ́ ní ó tóun nìkan. Ẹ máa kúrọ̀ lẹ̀, orúkọ yín? Orúkọ yín àti bí tẹ́ ẹ ti ń pè wá. Kí lẹ pé?
Orí rédíò mo ti ń gbọ́ yín sọ.
Kí lẹ pé orúkọ yín?
Adébáyọ̀, Adébáyọ̀.
Ok, Christian ní àbí?
Bẹ́ẹ̀ni sọ.
Ah, inú mi ti ẹ̀ dùn.
Ọlọ́run náà ní mí sọ.
Ìyẹn tiẹ̀ má worry, ẹ tiẹ̀ má worry, ẹ má tiẹ̀ worry pé Christian ẹ̀yin tiẹ̀ ní Christian alákọ̀ọ́kọ́ tó tiẹ̀ kọ́kọ́ pè wá, ẹ̀bùn tí yín tó máa yàtọ̀.
Yes sir.
Pé ok, ẹlẹ́gbàá wà Christian ní ọ̀nà regular kìíní làwọn.
Èmi Ok, nínú àwẹ̀ lèmi.
Nínú àwẹ̀ yìí, nínú àwẹ̀ tá a bẹ̀rẹ̀ program àwẹ̀ Ismaila lẹ́yìn, ẹ̀yin ní Christian alákọ̀ọ́kọ́ Tó kọ́kọ́ pè wá tó fẹ́ jẹ́bù tó jẹ́ Christian.
Alákọ̀ọ́kọ́
Now, ibo lẹ ti ń gbọ́ wa?
Yes, sir.
Ẹni orí rédíò lẹ ti ń gbọ́ wa bí?
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir.
Kọ́ lọ́mọ wà jẹ́ kẹ́ ẹ parọ́, kọ́ mọ̀ jẹ́ pé ẹ̀gbọ́n rédíò ẹ fi ń parọ́ ni o.
Àmọ́ nísìnyí.
Ah, Adi, orí rédíò mo ti ń gbọ́ yín bá.
Kí làwọn nǹkan tá à ń sọ lọ́wọ́ lórí rédíò yẹn? Ẹ jẹ́ máa mú fóònù.
Ọ̀rọ̀ Bùsọ́lá Ẹyẹyẹlé.
Kí la sọ pé ó ṣe?
Ẹni gbogbo bó ṣe ń sun hòtẹ́ẹ̀ yẹn, tó sọ pé tó ń sọ 25,000 per night, tó kọ 50,000 per night, tó sọ pé owó olówó lọ́wọ́.
55. Ok, then kí ni nǹkan mi tẹ́ tún gbọ́ lórí rédíò lẹ́nìí tẹ́ tún lè rántí inú ètò wa?
Tó ṣe gbogbo tó ṣe ń parọ́ pé òun lówó lọ́wọ́ yẹn náà, tó dẹ̀ lè nípa ẹni tó bá ń sun hòtẹ́ẹ̀ ₦50,000 per night, kò yẹ kó lè tó máa parọ́ pé òun broke now.
Ok, ìyẹn nìyẹn. Ẹ tún ronú dáadáa, kí ni yàtọ̀ fún ọ̀rọ̀ yẹn, kí ni nǹkan mi tẹ́ tún rò? Anything ni o lẹ lè sọ o, anything. Kí lẹ tún rántí tẹ́ tún gbọ́ ló lé ní lórí ètò? Àwọn yẹ kẹ́ ẹ rántí anything now, because mi ìfẹ́ kó jẹ́ pé ẹnìkan ló kàn pè yín tó wá sọ fún yín pé ọ̀rọ̀ Bùsọ́lá Òkè náà sọ.
Ayé kò tọ́ lẹni tó tún pè wọlé.
Ọ̀hán, ó ti tán. Irú tí mò ń sọ nìyẹn.
Asa yẹn sọ nǹkan.
Ẹni kí mo sọ fún yín pé ṣé ẹ rí pé, ah, oh God, ó wá dàbí kó jẹ́ pé mi fẹ́ máa jẹ ẹ̀bùn. Ṣé ẹ rí kápẹ́ mi ni yìí máa jẹ̀bùn nítorí pé number one, màá kọ́kọ́ ti lọ sọ fáwọn èèyàn ládùúgbò pé ẹ̀yin èèyàn tẹ bá ní ẹ bá ní problem ní o, ẹ wá máa gbọ́ QH Radio.
Ìmọ̀ kàlá tó
Ẹ download app yẹn sórí fóònù yín, kẹ̀kẹ́ sórí WhatsApp. Kò tún díẹ̀ mi náà lọ́wọ́ láti máa jẹ tèmi lọ o.
Àbí o.
Now, ṣé Opay lẹ́ ń lò?
Ṣùgbọ́n àwa greedy Nàìjíríà.
Ok, ọ̀ya, ẹ pé Opay account yín yẹn.
Okay sir, 91
91
54
54
16
16
801.
801.
1, bẹ́ẹ̀ni sir.
Ẹ̀yin ni Kírísítẹ́nì alákọ̀ọ́kọ́ tí ó jẹ́ Kírísítẹ́nì lásìkò àwẹ̀ yìí.
Kẹ́ẹ̀dẹ̀ máa sọ fáwọn ẹ̀ náà ẹ̀ kákáwọn náà download app yìí.
Ẹ máa sọ fáwọn ètò bá tún nídìí nǹkan lẹ́gbẹ̀ẹ́ yín náà pé kán náà download app kan máa gbọ́ rédíò yẹn. Adébáyọ̀ Peter, àbí?
Bẹ́ẹ̀ni sir.
Mo rí pé original Christian tiẹ̀ ni wọ́n.
Bóyá ẹ dé chọ́ọ̀chì ni àbáwọ̀ àwùjọ àwọn Christian tẹ́yìn náà wà.
Ibikíbi ẹ wo, ẹ wá mọ̀ wò tó bá ti ẹ má kọ́ tiẹ̀ o. Òfin wa ni pé ẹ gbọ́dọ̀ kọ́ tiẹ̀ tẹ́ fi sọ èló lẹ rí, só ti wọlé, èló lẹ bá ń bọ̀ yẹ̀yẹ̀ wò.
Okay sir.
Gẹ́gẹ́ bí Kírísítẹ́nì alákọ̀ọ́kọ́ tó wọlé sórí ètò.
10,000 ni sir.
Kílẹ̀ pé?
10,000 ni sir.
10,000 ló wọlé.
Bẹ́ẹ̀ni sir.
Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì gẹ́rẹ́rẹ́, ẹ máa tẹ̀ lọ́rọ̀ Jésù o.
Ẹ kí hallelujah o.
Ẹ máa tẹ̀ lọ́rọ̀ Jésù o.
Yes sir.
Ó yá, ẹ dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama, matron wa. Ẹ dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama.
Ẹ ṣé gan ni mà, ẹ ṣé gan ni mà. Ó dúpẹ́ gan ni mà.
Ẹ dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n tún support wa.
Ah, ẹ ṣé gan ni gbogbo ilé, mo dúpẹ́ o. Mo dúpẹ́ wọn yá túbọ̀ máa ròkè sí lágbára Ọlọ́run.
Àmín, àmín. Ẹ̀yin náà ẹ sọ fáwọn èèyàn o, ẹ sọ fáwọn èèyàn pé kán máa download rédíò yẹn, kán máa gbọ́ o.
All right sir.
Ẹ ṣeun.
Ẹ máa tẹ̀ lọ́rọ̀ Jésù o, ẹ máa tẹ̀ lọ́rọ̀ Jésù o.
Yes, sir.
Ṣé ẹ ti gbọ́? Kẹ́ ẹ sì máa ka Bíbélì yìí déédéé o.
Yes sir. All right sir.
Bẹ́ẹ̀ ṣe ti gbọ́. QH Radio ṣe bẹ́ẹ̀
Ayé kí ni nǹkan tó le nínú bí ẹ̀bùn yìí ṣe ń lọ?
Alájì lára mi àti ṣé mi kọ́ ni Christian tó kọ́kọ́ wọlé ètò?
Ah, ah, ìjọ wo ń bolẹ̀ gbà wọlé? Ọ̀nà bolẹ̀ gbà?
Alájì, èmi láàrin mi àti ṣé mi kọ́ Christian tó kọ́kọ́ wọlé ètò?
Bẹ́ẹ̀ ni. Ìjọ wo?
Ẹ wá mọ̀ ìtẹnu pé Christian tó kọ́kọ́ wọlé ètò.
Kọ́, bẹ́ẹ̀ ni, tó kọ́kọ́.
Tẹ̀sí mẹ́ pé mo wà ń bí Alájì lóòótọ́ nínú àwẹ̀ àfa Ismaila
Ó ti tán, ẹ ti parí ọ̀rọ̀. Ẹ ti ẹ̀rẹ́ yìí gan gbà mí, ẹ máa ṣe tí máa ń bí mi nínú fúnrara yín náà lẹ sọ pé àsùnmọ́ ló kọ yín.
Mo sì ní jàlámì àmì.
Ó tán. Ibi tí mò ń lọ ni pé ṣé ẹ rí i pé ẹ̀bùn yẹn ń dùn?
Àti ẹ̀ làágùn.
Bá a ṣe fẹ́ kẹ́bùn máa lọ nìyẹn. Àfẹ́ nǹkan tẹ́ pé èèyàn kan ṣoṣo yóò kàn máa poyi poyi, yóò kàn máa poyi poyi.
Àbẹ́ni kó wa sọ pé wọ́n fún mi nọ́mbà kí n pè yín.
Ẹ a nọ́mbà kan là ń sọ, rédíò lọ́yẹ̀ kan sọ fún yín. Níta wàá fẹ́ mọ̀ ni pé Lọ́lí Màmá sọ fún wa pé àwọn èèyàn tí wọ́n ní kò ń ṣe ẹni tó ní ẹ ṣẹ́rí, even ẹni tó ní ó lè béèrè o, because mo rántí ọ̀rọ̀ àgbàlagbà kan.
Aláàjì, ẹ tó ní gálẹ̀ bílẹ̀ kó tún gbà kó dẹ̀ fẹ́ tí ó ní.
Bẹ́ẹ̀ ni, kódà ó tún lè fi kún tọ́wọ́ tara títí ẹ̀. Ẹ ayé gbẹ̀ngbẹ̀, ọjọ́ kan mo wà ní àdúgbò kan, wọ́n ń pe àdúgbò yẹn ní Sharjah ní Dubai.
Èmi fẹsẹ̀ rìn lọ lọ́jọ́ yẹn. Mo wá rí màá kan, ó ń drive jeep, ó gbé mọ́tò wá láti Saudi Arabia wá sí Dubai. Ọ̀nà yẹn bí wàá tí yẹn wá láti Nàìjíríà sí Ghana. Ó gbé mọ́tò wá láti Saudi, ó drive wá sí Dubai, ó wá ń padà lọ sí Saudi, epo ẹ̀ ti wá tán ná. Ó wá ń tọrọ owó lọ́wọ́ àwọn tó dúró tó fẹ́ wọ mọ́tò. Jeep lòún dẹ̀ wà, òun wá ń tọrọ owó epo, owó tí ó fi repo ló ń tọrọ lọ́wọ́ àwọn tó dúró sí bus stop pé kánjọ kan fóun lówó, òun fẹ́ fi repo sínú mọ́tò, òun lọ sí Saudi.
Bus stop.
Ṣé mọ̀, àwọn kan ò fún, àwọn kan wò pé ibẹ̀ ni mo ti mọ̀ pé ẹni tó bá ní gan, tó bá ti lè béèrè, kò ní nìyẹn. Ẹ má rò pé jeep ló ń lò ní tó bá fi lè mú, tó fi lè béèrè.
Táìmù tó ń béèrè lọ́wọ́ ẹ̀ kò ní.
Ó lè má nígbà yẹn. Ah, àwa náà àìmọye ìgbà tá àti tẹ́ pé 1,000 wà ní lọ́wọ́, but kò ní ṣe sọ fún yẹn.
Kò ní ṣe sọ.
Èyí ò lè sọkó sí social media, àwọn èèyàn kan máa fi rẹ́rìn ni, èèyàn máa ń rún mọ́ra ni. Ṣé mọ̀, ètò tá a gbé sílẹ̀ ni pé fún ẹni tó bá need, tó dẹ̀ ń gbọ́ wa, wọ́n ní ká máa lọ fọ́n dànù sí títì. Ẹ wo orú àwọn tá à ń pín àwọn kìíní fún.
Wọn sì ní ká máa béèrè béèrè tí ó mọ̀ ní lára pé bóyá ẹ̀ka kíní kan ní
Ọ̀tán. Táwa dàbí pé bóyá àfẹ́ fún yín ní kinní yẹn.
Pé àfẹ́ fún yín
Bí náà tí náà ṣe kéré tó, tá a bá fẹ́ ṣe fúnra ẹni tá a fún tó wọlé tán sí, káwọn mọ̀ béèrè pé ta ló pa Jésù, àwọn wo náà dìtẹ̀ Jésù kankan. Sáà wà mẹ́wàá tí wọ́n dìtẹ̀ Jésù ni. Ó ti yé ayé gbẹ̀gbẹ̀ tí wà kàn ní pé tẹ bá sà ti gbọ́ wa, àní ẹ̀yin lẹ kákan máa fún yín lẹ́bùn.
Kí lẹ gbọ́ lórí?
Ṣùgbọ́n ẹ wá dákú pé tó wá ní ẹ̀ẹ́dùn gbọ́ wa, wọ́n fún yín nọ́mbà wọn fún yín, ẹ máa jẹ nọ́mbà tó fún yín. Tó ayé gbẹ̀gbẹ̀ já máa lọlé nígbà bá di lọ́la ká tó lè padà wá.
Ah, bó tiẹ̀ jẹ́ pé èmi kọ́ ni Christian lákọ̀ọ́kọ́.
Ẹ̀yin kan kódà, ẹ̀yin kan nọ́mbà 100, ẹ̀yin ṣe Christian, kódà Christian 100 ẹ̀yin ṣe.
Àti Christian. Adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́ pé òkun ẹ jẹ́ n fi apá mi kí ọkọ̀ kí lọ́ọ́ lè màmá fún àtàwọn tí wọ́n ti fi gbọ́nwọ́ sí nǹkan àwẹ̀ tó ní ká máa ń fáwọn aláwẹ̀ pé lágbára Ọlọ́run, ilé àtọ̀nà yóò ní dàrú, ojú ẹni tí yín gbogbo bí tẹ́ ti mówó náà tí wọ́n ń fáwọn aláwẹ̀ àti oúnjẹ tá à ń pín fáwọn aláwẹ̀, ibi ò ní gbẹ o láṣẹ Èdùmàrè.
Àmín.
Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa o tí ẹ̀ ń gbọ́ wa pátápátá, yálà lẹ́nu iṣẹ́ yín àbí ní ìrìn àjò ní àdé níbikíbi tẹ́ bá wà, bóyá nínú ilé yín náà, kí n pé ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ mọ̀ padà wo lórí Facebook àti lórí YouTube náà, á kí n pé ẹ ṣé o. Ẹ kú ìfẹ́ tí ẹni sí lè ṣe QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá. Ọlọ́ọ̀bá òkè kò nípa náà fẹ́ àárín gbogbo wa láṣẹ Èdùmàrè. Kó túgbà tátùjọ máa pàdé. Ẹ jẹ́ ń gba pé abíkẹ́lẹ́ ọmọ múra láti lọ ṣàlùwàlà.
Àbí o, ẹsẹ̀ ọ̀tún.
Àwẹ̀ tí ń gbò mí.
Mọ̀lẹ́sí ọ̀tún.
Alájí, àwẹ̀ tí ń gbò mí.
Ó yé mi, ó yé mi.
Tẹ́ bá rí lójú mi, ẹ rí pé ojú mi ti ń wálẹ̀.
Àkódà ojú yìí ti ń pò yìí, ó tiẹ̀ ń pò yìí ni.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé, Àsìkò àtìlọ́ náà la wà yìí.
Kọ̀ wálẹ̀, ó ń pò yìí ni.
Àwa múmínà àti múmínà òdodo, Ọlọ́run ó gbọ́ ẹ̀bẹ̀ wa. Ẹ ṣeun o. Kóyọ̀ àtàjọ máa pàdé bí ìbọ̀lá gbajú lórúkọ tèmi tó gbé mọ̀ sí ayé bọ̀bọ̀ látàgbà bí kàkíwá pé ire o, ire kàbìtì.
Ẹ̀yin ará ilé, bó ṣe jẹ́ nìyẹn o. A dúpẹ́ lọ gbogbo yín tí ẹ̀ ń gbọ́ wa. Tó lọ́ọ̀lì màmá patron wa, àwọn èèyàn ò gbàgbé lógo yẹn o.
Ló bẹ́ẹ̀ ni.
Aláàánú, Alárànṣe àtàlátìlẹ́yìn.
Aláàánú. Olóore mi.
Àwọn èèyàn ò gbàgbé. A dúpẹ́ lọ lọ́ọ̀lì màmá, ẹ ṣe kó àdúró tí mọ́mí kọ́dìrì tí wọ́n fún alókọ wọn, wọ́n fún alókọ wọn.
Tọ́lọ́ mọ̀.
Àwọn kan mọ́mí kọ́dìrì ni ọmọ ìjọ kan dọ̀kẹ́tà gẹ̀ẹ́tì ọkọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Á kì í ni tó ẹ ṣe gan ni. A pàdé tó bá di lọ́la lágbára lọ, ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé pé àwọn orin lọ́lọ́kan òjọ̀kan yóò sì máa lọ. Ẹ kú kalẹ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.